أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. اللهم إن للسان الزلات فاصفر الزلات لساننا، وللكلام أفوات فاعف عن أفوات كلامنا، وللكلام سقطات فاعف عن سقطات كلامنا، وثبتنا الله بالقول الثابت في الحياة الدنيا والآخرة. Àádápẹ́ fún Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run àtọlá rẹ̀ tí wọ́n bá síwájú ọ̀gá wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Èyí tí a fẹ́ ṣe ní òní, ó náà ni láti ṣe àwọn àlàyé àti láti sí àwọn ìrújú eléyìí tó yẹ sí pé ó wá láti ọ̀dọ̀ àwọn kan nínú àwọn ọmọ kéwú àfáà wa àgbà Sheikh Dr. Sharafuddin Gbadebo Raji hafizahullah wa ra'ah, èyí tó wá lọ́dọ̀ wọn, pàápàá jùlọ àfáà Nuruddin Al-Edewi àti àwọn míì lórí àwọn àlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lábala ọ̀dọ̀ bàbá imam àti dọ́kítọ̀. So nǹkan tá a ṣe ní bùkátà láti ṣàlàyé àwọn nǹkan yìí ni pé, so àwọn nǹkan tó bá gbọ́ àwọn nǹkan yẹn, so wọn ní mọ báwo ni nǹkan yẹn ṣe rí. Kùránì dẹ̀ sọ fún wa, a'udhu billahi minash shaitani rajim, ó ní in ja'akum fasiqun binaba'in fatabayyanu. So àwọn bàyánù náà, òun náà ni àwọn àfáà wa fẹ́ ṣe. So inshallah àwọn àfáà wa ó máa ṣe àwọn àlàyé yẹn lọ. Àwọn àfáà náà ni àfáà wa Abbas Yusuf Arárọ̀mí. Ọlọ́run ọba nìkanlá ó jẹ́ kí á rí àwọn bàbá wa pẹ́. Náà onídẹ̀wò rẹ̀ èyí ọlọ́jára bàbá pẹ́. Náà.
Alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin, wa usalli wa usallim ala man la nabiyya ba'da, wa ala alihi wa ashabihi wa ma salaka manhajahu wastanna bi sunnatihi ila yawm alladhi la tamliku nafsun li nafsin shay'an wal amru yawma'idhin lillah. Amma ba'd, fa inna asdaqa al-hadisi kalamullah, wa khayra al-hadi hadi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wa sharra al-umuri muhdathatuha, wa kullu muhdathatin bid'ah, wa kullu bid'atin dalalah. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní orí ètò yìí àti ẹ̀yin tí ẹ tún máa darapọ̀ mọ́ wa ní orí ètò yìí, kódà àtàwọn tí wọ́n tún máa wo ètò yìí lẹ́yìn ìgbà tí ètò ìbá parí náà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá alékiọlá, ìjókòó wa ní dédé àsìkò yìí, afẹ́fẹ́ ṣe bayanu, àlàyé tó yí kóró, wa kashfu shubuhat jahal, àti ìmú ìrújú àìmọ̀kan kúrò léyìí tí wọ́n ń pè ní mímọ̀, wal iftira, àti ètò já sí pé àdáparọ́ ma'a ahlil haqq, tí wọ́n pa mọ́ àwọn ẹni òótọ́, tí wọ́n pa mọ́ bàbá wa ìmáàmù àgbà tí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pátápátá, kí Ọlọ́run bá lékè ọlá kó jẹ́ ká rí bàbá wa pẹ́.
Àmín.
Ala alladhina yaz'umun, a fẹ́ ṣàlàyé yẹn lórí ọ̀rọ̀ tó já sí pé àwọn kan tí wọ́n rò pé annahum àwọn ala al-haqq, pé orí òótọ́ yà ń wà lórí ọ̀rọ̀ yìí, wa ala al-khayr, táwọn sì wà lórí oore, was-sadad, táwọn sì wà lórí tó sì déédé jù ní orí àlámọ́rì. Kọ́nà ta'ala ó sì ní ìrọ̀rùn fún wa.
Àmín.
Ìdí tí a fẹ́ fi tún ṣàlàyé ọ̀rọ̀ yìí, òun náà ni pé àfáwà Dr. wa Sharaf hafizahullah wa raha.
Àmín.
Ìkan látọ̀rí bàbá wa ìmáàmù àgbà àti gbogbo àwọn tá jẹ́ ọmọ fún wọn náà, a ní ẹni iṣù pẹ̀lú bàbá, wallahu shahid, ọlọ́mà ta'ala ó jẹ́rìí wá ní orí rẹ̀. Bọ́n kí ló fa ìdàpọ̀ tàbí ṣàlàyé yìí? Òun náà ni àwọn tàdíyàt kan tó wá láti ọ̀dọ̀ àwọn ọmọ kí wọn sí ọ̀dọ̀ tiwa. So nínú kí ó dẹ̀ ní tí wọ́n ti pèpè fún tàdíyàt, yàní challenges, dandan lẹ́yìn tọ́lọ́ bá ní ó ṣiṣẹ́ bẹ́ẹ̀, dandan kó fèsì, kó ṣàlàyé lórí àwọn tàdíyàt yẹn. So ní afẹ́fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì, Imam Ahmad rahimahullah, Imam ní La yaskutuna ahlul batil wa kayfa naskutun ahlul haqq. Nígbà tó bá ti já sí pé àwọn ẹni tẹ́ máa ń dára parọ́ àbí àwọn tẹ́ máa ń fi ìbòjú bú àwọn èèyàn lójú, nígbà tí wọ́n bá ti dákẹ́ lórí àlámọ̀rí tí wọ́n sọ yẹn, wa kayfa naskutuna ahlul haqq, kí ló dé tó já sí pé àwọn tá a mọ òtítọ́ ọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ náà ṣe rí, nípa bí mímọ̀ ṣe rí lórí kéèsì yẹn, ìmáàsì àtàwà dákẹ́? Ìdí nìyẹn náà táà tún fẹ́ dákẹ́ lórí àlámọ̀rí yẹn. Kọ́nà bá tààlà kó bá ṣe àlékún ìkẹ́gẹ́ fún Imam Ahmad náà àti gbogbo àwọn ahimatu dín. Tọ́yì, kí n tó máa lọ, àwọn tàríyàt, àwọn ìpèpè tó wá látọ̀dọ̀ àwọn èèyàn yìí, Ìpèníjà tó wáyé látọ̀dọ̀ àwọn afáwà Nuruddin wamzalihi àtàwọn tó nírú àfojúsùn wọn bẹ́ẹ̀, tó ní irú ìròrí yẹn, òun náà ni pé aláàkọ́ ń bẹ̀, òun náà ni pé wọ́n sọ fún wa pé lórí ọ̀rọ̀ afáwà Imam Asharaf tó ti ṣẹlẹ̀ ní last week yẹn, pé wọ́n kà fárọ́ àwọn, yàní wọ́n pè àwọn ní kèfèrí látara hadisi tí Imam Sharaf lò lé wọn lérí, wípé wọ́n gbà pé kèfèrí wọ́n pa àwọn lórí hadisi yẹn.
Pẹ̀lú níjà.
Kí ni hadisi náà? Hadisi yẹn sọ pé man maraqa al-jama'a qayda shibrin faqad khala'a ribqatil Islam min unkihi. So hadisi yẹn ni àfáàlù lé wọn lórí. Wọ́n gbà pé ìlú hadisi lé wọn lórí yẹn, àdí pé wọ́n ti pa wọ́n ní kèfèrí. Aláàkọ́ nìyẹn. Ìpèníjà kejì, wọ́n gbà pé bàbá wa Ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pátápátá, wípé àwọn ni wọ́n ya àwọn kúrò gẹ́gẹ́ bí wọ́n ṣe lérò, yàní àwọn ni wọ́n ya ìlú Ògbómọ̀ṣọ́ Pé wọ́n pín wa.
Ní wọ́n pín. Wọ́n pín àwọn.
Tọ́yì. Ìkejì nínú ìpèníjà wọn àbí ìkẹta ń bẹ̀, òun náà ni pé wọ́n fi ọ̀rọ̀ kan tí àwọn aráàfin wá nípa pé à táwọn ọmọ lẹ́yìn lọ máa sọ wípé sáwọn lẹ́yìn òkè wò ni, àwọn lẹ́yìn òkè, àwọn lẹ́yìn òkè wò ni, àti pé ṣé kèfèrí ni wọ́n ni. Àmọ́ àṣà ẹ̀ lórí ẹ̀ lára ìpèníjà tí wọ́n pè níjà nìyẹn. Nínú rẹ̀ náà ni pé bàbá wa ìmáàmù àgbà wípé wọn ò ní mọ́ní hajj, bí wọ́n máa ń sọ wípé o aqidatuna wahida wa manhajuna shatta, wípé àkídà wa, yàní àdìsọ́kàn wa gbogbo apáta wà the same, ọ̀pápọ̀ lórí àlámọ̀rí ẹ̀sìn, kò sí kàlù bẹ́ẹ̀. Ṣùgbọ́n manhaj wa, yàní àwọn ọ̀nà tá fi mọ̀ pèpè, shatta, ó yàtọ̀ síra wọn. So tí wọ́n ní àwọn nùkọ́ọ̀tù kan tó wà lọ́ndà manhaj yìí. Kí ni pọ́ìntì àkọ́kọ́ tó wà lórí manhaj yìí? Wọ́n náà ni pé níbi fìdá, kí o sì fìdá ọlọ́jọ́ 3, ọlọ́jọ́ 8, wọ́n á fi ọ̀rọ̀ ẹsẹ̀ pé irú èyí tí wọ́n lọ ní ọ̀dọ̀ yàní former governor of Oyo State tí wọ́n lọ sí fìdá ń bẹ̀ tọ́yì, àti ibi táwọn tó ti máa ń rí wọn níbi àwọn òkú mi bẹ̀.
Tí wọ́n lọ sí fìdá ń bẹ́ẹ̀.
Aláàkọ́ nìyẹn. Pọ́ìntì kejì tó wà lórí rẹ̀, ó náà ní pé o bàbá wa ìmáàmù yẹn, wọ́n máa lọ síbi Lailatul Qadri tí máa pè lọ síbẹ̀. Ètò tó wà nínú pọ́ìntì náà tó ní pé bàbá ìmáàmù pé du'ahu alal kafirin wal mushrikin, pé wọ́n máa ń ṣe àdúrà fáwọn ẹlẹ́bọ àti àwọn kèfèrí, àbí?
Subhanallah, bẹ́ẹ̀.
So ètò dá bẹ́ẹ̀ nínú ìpèníjà wọn náà ni pé bàbá imam wọ́n máa ń ṣe wáàsí níbi àwọn tó bá pè wọ́n síbi Maulidi Nabawi. So tí ẹ báyẹn, so àwọn pọ́ìntì bíi mẹ́rin yìí ló wà lọ́ndà kéèsì manhaj wal aqida, tẹ́ pé pẹ̀lú gbọ́nà bá ta'ala ayé yóò padà gbà wá tá padà ṣàlàyé àwọn kíní nífọ̀síwẹ́wẹ́ náà. So àṣùwàtul wula, ìrújú alákọ̀ọ́kọ́, wal iftira, àti dáadáa parọ́ mọ́ Imam Asharaf lórí pé hadithu tí wọ́n lò yẹn wípé wọ́n fi pè àwọn ní kèfèrí ni. Akọ́fẹ́ sọ lórí hadithu yẹn náà, nítorí pé tàdíyà tí wọ́n pèpè yìí, wọ́n gbà pé ká fi ìmọ̀ sọ̀rọ̀ átà lọ fa sábàbù ló fa interest wa pé à ṣé ọ̀rọ̀ mọ́lẹ́ pé a wà jáde bi'idhnillah tayyib. Ṣùgbọ́n wàbí hasab shadid, nítọ́ka ìyanilẹ́nu ni pé gbogbo àwọn àkọwàlù wọn tí wọ́n fi ṣe istidlal yẹn, kò sí ìmọ̀ bẹ́ẹ̀. Wa alhamdulillah, a wà ṣàlàyé rẹ̀ náà. So wà ya'rif kullu man aqil, ẹni tó bá lóye tó ní mímọ̀ yóò sì gbà pé àlàyé tá bá ṣe náà, á ìmọ̀ wà ń bẹ̀ wà bí idhnillah. Ẹni kẹ́kọ̀ọ́ wà ní gbà pé kò sí mọ̀ bẹ́ẹ̀, àyàfẹ́ tó já sí pé ìmọ̀ takò dúdú. Tọ́yì. So kí ni àkọ́kọ́ mo fẹ́ sọ lórí hadith yẹn? Irú hadith yìí a máa pè ní hadith mutawatir. Hadith maza? Hadith mutawatir wọ́n náà ni hadith tó já sí pé àwọn ìwáyà tirẹ̀ pọ̀, kìí ṣe ẹyọ kan.
Kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kìí ṣe mẹ́rin lọ́dọ̀ àwọn ulama in hadith. So hadith yẹn pọ̀, yà ní ó ní àwọn ìwàyà tó pọ̀ gan, tó jẹ́ sí pé ìwáyà ọ̀kan yẹn yufasiru ba'dahu ba'dan, ọ̀kọ̀ọ̀kan rẹ̀ yóò máa ṣàlàyé ọ̀kọ̀ọ̀kan rẹ̀ yóò máa ṣàlàyé ọ̀kọ̀ọ̀kan ni pé ìtumọ̀ tó yóò bá rí ń bì yóò máa túmọ̀ rẹ̀ ń bì, yóò máa túmọ̀ rẹ̀ ń bì. Ìwúlò pé hadith tó pọ̀ wá lórí kéèsì kan nìyẹn. So kí wọ́n ní àkọ́kọ́ ni pé hadith jama'a yìí, yàní ma kharaja al jama'a, tí wọ́n gbà pé wọ́n fi kàfàrà wọn. Àwọ́lá ni pé Imam Sharaf wọn fi kàfàrà wọn.
Ìtí wọ́n ní Imam lò kọ́sẹ̀ ó ní èyí tí ó parí pẹ̀lú mata
mẹ́ta jahiliya náà. Ẹsẹ̀ gan àfáwà Imam wa, ọlọ́ba sí àlékún dára fún yín pẹ̀lú ẹ̀sẹ̀ ẹ̀rọ mi létí náà. Àdìsí tó padà lò insha Allah mìíràn padà kó tiẹ̀ náà pé tó parí sí pé mata mẹ́ta jahiliya, pé ẹni tó bá jáde lérí olórí o, ó ti kú lóku àìmọ̀kan. Tọ́yì. So máa fẹ́ sọ́kọ́ sọ fún pé àdìsí yẹn, Imam wa Sharaf wọn ò fi kàfàrọ̀ yín, aláwọ̀kọ́ nìyẹn, because tí wọ́n bá fẹ́ gbé kéṣì kúfúrú zọ́nù òun èlò mẹ́ ìmọ̀ dábàá àbí pé níbi ọ̀rọ̀ rẹ̀ yìí tí wọ́n gbọ́ ibẹ̀ ni kálà òun ìfí mọ́yàn ní ìṣẹ̀lẹ̀ Islam illa bitasri, àbí kẹ́ni yẹn kọ́ lọ̀rọ̀ mọ́ ẹ̀ pé wọ́n fúlànù káfíìr, lágbájá yóò ti kèfèrí.
Ìyẹn sì máa iṣẹ́ kúfúrú ń gbà mí yóò ní jẹ́ kèfèrí.
Tọ́yì, ẹ̀hẹ́, àǹbọ̀ àti gbogbo bẹ̀ náà. So nínú bẹ́ẹ̀ náà ni pé nígbà pé àtàrísì yẹn wọn ò fi pẹ̀ kèfèrí o, torí zọ́nù òun ìfí mọ́yàn. Wọ́n wá yà mí lẹ́nu táàfà pípé mímọ̀ tó ti fi zọ́nù múyàn lórí pé ó fi pa kèfèrí. Ẹlẹ́ẹ̀kejì, ìdí pàtàkì tí àfà fi lo àdísì ẹ̀yẹn lórí, máa ṣàlàyé rẹ̀ náà níbi àdísì. Ṣùgbọ́n irú àdísì àwọn khuruju àǹtọ́ àyí, níbo ni wọ́n ti máa ń lò, àwọn ni wọ́n lò lórí, àwọn ni wọ́n lò lórí gan exact? Ẹ̀hìn gẹ́gẹ́ mo fẹ́ ṣàlàyé pé nípa mímọ̀ gẹ́gẹ́ tí wọ́n pèpè. Aláwọ̀kọ́, àwọn àdísì yìí gẹ́gẹ́ mo ṣàlàyé pé ó ní àwọn ìwáyà tó pọ̀. Nínú ìwáyà rẹ̀, máa kà fún wa bẹ́ẹ̀ insha Allah. Bọ́n mi fẹ́ gbàsìkò wa àti máa sọ àwọn ìsinádì rẹ̀ yóò gùn díẹ̀. Máa kẹ́ gbé àlàyé àdísì yẹn wá ni. So aláwọ̀kọ́ ni pé irú àdísì yìí, irú rẹ̀ náà ni àdísì fẹ́ kó ti tí ànábì Muhammad tó sọ pé o, la yahillu damu imri'in muslim, kọ̀tọ́ ká ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀. Mùsùlùmí wo? Yashhadu an la ilaha illallah, mùsùlùmí tó jẹ́rìí pé kò sí Ọlọ́run bá kan tó tọ́ láti máa sìn ní ti tòótọ́ àyàfi Allah, wa anni rasulillah, wa anni Rasulullah, wípé mi ànábì yìí o, òjíṣẹ́ Ọlọ́run bá ní mí. Ànábì nírú ẹni bẹ́ẹ̀ tó wá claim bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ illa bi ihda salas, àyàfẹ́ tó wá sọ bẹ́ẹ̀ tó wá tó sin kankan nínú àǹkan mẹ́ta tàfẹ́ kàkàlẹ̀ yìí. Alákọ̀ọ́bẹ̀ ni pé an-nafsu bin-nafsi, ẹni tó bá pa ẹ̀mí kan, ẹni tó bá fi pa ẹ̀mí kan, dandan ní kíkẹ́ni ká tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹni pé az-zawju zani, adélébọ̀, ìmọ̀ ọkùnrin ni, ìmọ̀ obìnrin ni, tó bá ṣe sìná, tá ń pè ní muhsan, tó bá ṣe sìná nínú Islam, hukumu rẹ̀ ní rọ́jùmù, aṣọ lókòpa ba'da bayan, nígbà tó ti rí pé a ó sì sílẹ̀ lóòótọ́, irú ẹni bẹ́ẹ̀ náà á tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀.
Wàtàríkò lè dín ní.
Ẹlẹ́kẹta wá ní pé tó ṣe déédéé lubul mas'ala, àbí tó wá sí déédéé àìní mas'ala wa gangan lórí kéèsì yẹn pé wàtàríkù lè dín nìyí, ẹni tó bá fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀, al-mufariqu lil jama'a, tó wá fi sọ pé òun ṣe tó sì yapa sí àwọn jama'a. Ẹ ti gbá àti ẹyẹ àtàríkù lè dín nìyí, ẹni tó fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀ tó ti yá báyẹn, al-mufariqu lil jama'a, tó wá yapa sí jama'a mùsùlùmí tó ti yá báyẹn, irú rẹ̀, irú àdísì tí wọ́n kò sí yẹn, irú rẹ̀ àdísì náà túmọ̀ pé ẹni tó fi ẹ̀sìn Islam sílẹ̀ tó kó sí dà, ẹni wọ́n lọ àdísì yìí fún, kìí ṣe àwọn jamaat tí àlàyé padà débẹ̀ tó jẹ́ báyẹn. So ẹlẹ́ẹ̀kejì iná ni pé nínú hadisi yẹn tó ṣe déédéé hadisi afá ìmúwa náà ni min hadisi Abi Hurairah radiyallahu anhu, nínú hadisi tí afáwa Abu Hurairah tó gbà wá, wọn bá bá yọnu sí. Wọ́n sọ pé Ànábì sọ pé man taraka ta'a, ẹni tó bá fi tẹ̀lé àwọn aláṣẹ sílẹ̀ wà fariqul jama'a, tó sì yapa sí jama'a mùsùlùmí, thumma, lẹ́yìn ìgbà yẹn máa tàwákú, faqad mata maytatan jahiliya, onítọ̀wọ́ tó kú yẹn kú aláìmọ̀kan tó ti bá yẹn.
faqad mata
So irú àdísì wa pọ̀ tí ibẹ̀ ní ṣàlàyé ara wọn. Ṣùgbọ́n ká tó máa lọ, kí ni ìtumọ̀ pé táríkù lè dí nìyí àti mọ́tàtàlì jahiliya? Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ táríkù tọ́ à, kí yóò fi àṣẹ lórí sílẹ̀, òun náà ni pé tọ́ àtúnì imam. Kódà mistake tó wà látara pé irú olórí tó gbà lérò fìzáríkà ní àdísí ìyàwó àdísí yẹn, kìí ṣe ìmáàmù lúfa, kìí ṣe ìmáàmù mọ́sálásí fa, Ìmáàmù wọn ni wọ́n sọ mẹ́ wọn náà ní pé khalifatul muslimin, ẹni tí ó jẹ́ olórí gbogbo mùsùlùmí ní kọ́ntìrì yẹn. Ẹ̀sáfù ní gẹ́gẹ́ bí president wa Ahmed Bọ́lá Tinubu, ẹ̀sáfù rẹ̀ báyìí, tàbí tó jẹ́ president wa ní Saudiya tí ń darí gbogbo àfẹ́sì mùsùlùmí. Irú yẹn ní àdísì yìí wọ́n lò lórí pé ó ti tá ọkà tọ́ra ìmáàmù rẹ̀. Ìṣòro ìmáàmù tó gbà lérò nìyẹn, kìí ṣe ìmáàmù mọ́sálásí fa, kìí ṣe ìmáàmù ìlú láà, ìmáàmù tó jẹ́ òun ni àlámọ̀rí gbogbo mùsùlùmí wà lé lórí ni wọ́n sọ. Adẹ̀rí níbi àdísì yẹn náà, afáà ní pé ẹni yẹn ó fi sílẹ̀ tọ́hátù imam, àṣẹ ìmáàmù rẹ̀ ó fi sílẹ̀, wàlẹ̀ amír, àti àṣẹ tó jẹ́ ọ̀gá rẹ̀, amír rẹ̀ ó fi sílẹ̀, wà sultan, àti ẹ tó jẹ́ ọ̀gá rẹ̀ náà, sultan. Because àwọn orúkọ yìí lè ń bẹ fún àwọn ẹ̀tọ́ ajé olórí mùsùlùmí. Ó lè jẹ́ alimam, ó lè jẹ́ alamir, ó lè jẹ́ asultan, ó lè jẹ́ alahakim, ó lè jẹ́ alkhalifa. Orúkọ márààrún yẹn gangan ẹni orúkọ kan tí olórí gbogbo mùsùlùmí jẹ́. Kìí ṣe máàmù tó yà nílùú àbí tí mọ́sálásí kọ̀ọ̀kan, kìí ṣe o. So ìsà irú ẹ tó wá jáde kúrò lábẹ́ àṣẹ rẹ̀ yẹn látara pé òun ṣe ìsìláàmù mọ́, inú wọn lu àdísì yìí fún.
So àléfà lè máa jẹ́ amir, ó lè máa jẹ́ imam, ó lè jẹ́ sultan.
Naam. Dhalika al-hakim, ó lè jẹ́ hakim náà. So ìsà irú rẹ̀ ni wọ́n lu àdísì yìí fún, kìí ṣe pé irú ìmáàmù kan. So ètò kún wà mẹ́, kí ni máa na ipé máta mẹ́ta tó lè jà ilé ìyà pé ẹnìyẹn kúkú àìmọ̀kan, tí èsì pé bọ́ yá tán fi tó pé tí èsì pé báyá wọ́n fi pè wọ́n ní kèfèrí. Kí ni túmọ̀ rẹ̀? Táwọn afá sálẹ̀ fún ẹ̀ náà pé anna ahlal jahiliya, dádájú àwọn jahiliya yẹn o, yà ni àwọn làǹpẹ̀ ní àwọn jahiliya, àti pé wọ́n ti sẹ́mi kó tó di pé Islam dé. So ó náà ní pé dádájú àwọn táwọn yìí o, la imama lahum, wọn ò ní aṣíwájú kan pàtó, wala amir wala sultan, wọn ò sì ní adarí kan tí ń darí wọn. Ìlọ́fà tó jásí pé fa innama, ìlọ́fà tó jásí pé yushibihu mautatuhu bí mautil rajuli min ahli jahiliya, lóyìn fi ikú rẹ̀ yẹ wé ikú arákùnrin kan nínú àwọn ará jahiliya yẹn, tó gbà wọn náà ní olórí. Yíṣà ẹni tó wá kọ̀ ọ̀rájà kúrò lábẹ́ àṣẹ olórí yẹn, ó náà ṣe èsì kan nínú òṣèṣì tó jásí pé àwọn tí ò ní olórí kan nígbà jahiliya ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Lọ́fà tí wọ́n fi fi wọ́n wéra bá kìí ṣe àdàdì ìtlák, kìí ṣe pé kò túlẹ̀ direct pé wọ́n ti pè wọ́n ní kèfèrí as awal. Ẹ̀sáàbù bẹ́ẹ̀ ni pé ẹ wá rí pé olówó wà nísìn wọ́n ìjà lọ sẹ́rí ní àpèjúwe, káwárí ẹnìkan kó sọ pé ọ pàṣẹ kan òun àtẹ̀lé ọya, ṣé mùjá ọ̀rọ̀ pé kọ̀tẹ́lẹ̀ àṣẹ rẹ̀ yẹn ó ti dẹ́lẹ́bọ̀ àbí? Kálá, kìí ṣe kò dẹ́lẹ́bọ̀ o, ọkàn lè jẹ́ sọ ibùdó as ó lè díẹ̀ ẹlẹ́sẹ̀ ni. Lẹ́fí pé tẹ̀síbí kọ́ lẹ́ àzàlẹ̀ àdìs kí ẹ fẹ́ lọ àdìs yìí gan ẹgbẹ́ lọ kó sí méjì. Kí aláwọ̀ kan ni pé tó bá kọ̀rọ̀ jẹ́ àǹtọ̀ hàtìlẹ̀ amir kúrò níbi àṣẹ aláṣẹ olórí yẹn, ìmọ̀ kó jẹ́ áásí tàbí kó jẹ́ murtad, kó jẹ́ tó kó mọ̀ kó ní Islam. Bọ̀ bó wà ló sì kó mọ̀ ó lẹ́yìn pé wọ́n gbà kó sí Islam mọ́, àtàríkù lè dín ní alùfáríkù lè jama'a, pé wọ́n lè ṣe kí ni ó fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀. So tí a bá yẹn so lẹ́kúdà ló fi já sí pé ọ̀rọ̀ Sheikh Salih Al-Uthaymin rahimahullah tẹ́ fi sẹ̀rí gan kọ lọ. Ẹ̀ẹ́dẹ̀ rí pé níbi fídíò tó síwájú sọ fún ibẹ̀ yìí pé o gbogbo ọ̀rọ̀ àfáà tàbí sẹ̀rí ẹ sì dìrọ́sà ẹ̀ dáadáa, ànẹ́kẹ́ ṣe kẹlọ mọ̀ nípa manhajul istidlal, ìyẹn máa ń mọ ẹ̀rí bọ́bá òun ló sì máa ń lo ẹ̀rí. Inú fi yàmì lẹ́nu pé ẹ pèpè fún mímọ̀, ṣùgbọ́n mímọ̀ jáde ní ọ̀rọ̀ tẹ́ sọ. Tí mímọ̀ bá jáde ní ọ̀rọ̀ asáàrù àbí kúkúmù tí sẹ́yìn sọ yòsẹ̀mí tó fún wọn ẹbí mọ́pọ̀ tẹ̀rẹ̀ fàásí yẹn wípé wọ́n ní murtad, òótọ́ ni. Ṣùgbọ́n fún àwọn wo kéṣe alàdìtìláàkì báyìí, fún àwọn wo, fún àwọn tó já sí pé al-mufariqul jama'a, àwọn tó ṣe pé wọ́n fi ẹ̀sìn wọn sílẹ̀ ni, kéṣe mọ̀jáwọ́dù pé olórí kan pàṣẹ wa lóhun ọwá sí kíni ó lóhun ò ṣe láà kéṣe ẹ lọ wádìí rẹ̀ nípa dáadáa, nípa rẹ̀ dáadáa. Tó bá sì rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ ká tún ṣàlàyé rẹ̀ mọ́. So irú àdìsí yẹn, ibi tí wọ́n máa ń lò fún nìyẹn pé ẹni tó bá jáde kúrò nínú Islam tó fi yapa sí olórí rẹ̀, aláàkọ́ nìyẹn. Àti ẹni tó bá jáde kúrò lábẹ́ òṣèré olórí rẹ̀ òkùnkùn ní Islam, òun kà máa jẹ́ asin, yóò máa jẹ́ ẹlẹ́sẹ̀ tó ti bá yẹn. Ṣe tó kún dàbẹ́ òun náà níbi ètò tó so ètò tó dàbẹ́ Imam wa Sharaf tọ́yì, nítorí ní Islam, mùsùlùmí àmọ́ ní husnu dhanni lil muslim, fún mùsùlùmí ni èrò dáadáa Níbo sí mùsùlùmí kan bá sọ̀rọ̀ tó bá ní ìtìmáàlì ọ̀rọ̀ yẹn, ẹ wá gbé síbi tó dá, ẹni gbé síbi tó dá. Yẹ gẹ́gẹ́ ní àkídátù ahlu sunnati wal jama'a. Wọ́n gẹ́gẹ́ ní àdíọ́kàn àwọn ahlu sunna wal jama'a táǹpé ní àkídátù salaf. Wọ́n gẹ́gẹ́ ní pé yẹn mọ manhaju salaf, ay manhaju Islam lórí nǹkan kọ̀ọ̀kan. Nígbà sí pé ẹnìkan ti sọ̀rọ̀, ẹ wá bá gbé sí kúfúrù, ẹ bá gbé sẹ́sẹ̀ kálà, ọ̀rọ̀ kéwò rí báyẹn, ẹ bá gbé sí tó dáa ni. Wọ́n sọ fún ìdáyé pé o ìmáàmù lo àdìsẹ́ lé lórí àbí lérí àwọn tí wọ́n lò lórí bẹ́ẹ̀. Wọ́n pẹ̀ ọ̀rọ̀ yẹn nínú kéwò ní mìmbábí al-istidlal bil umum, mìmbábí al-istidlal bil umum. Wọ́n náà ni pé wọ́n lo generally ni kéèsì yẹn, wọ́n lo generally, kéèsì pé lórí course pé ẹ̀yìn báyìí ó ti di kèfèrí, bọ́ wọ́n lo zajiran pé wọ́n kà fi wọ́n fi jagunmọ́ yóò lè fi dọ́gba ẹgbẹ́ kẹ́ kúrò ń bẹ̀. So tẹ́ báyẹn, wọ́n lò mìmbábí al-istidlal bil umum. Ẹ̀sákù rẹ̀ tẹ́fì mọ̀ bẹ́ẹ̀, tẹ́ bá padà nínú sọ́rọ̀ Ṣúrọ́, àyà kan bẹ́ẹ̀ tọ́nà balẹ̀ kọ́lá sọ pé o am lahum shuraka shara'u lahum mina ad-din ma lam ya'zan bihi Allah. Ọlọ́ba ní pé am lahum shuraka, ṣe tó ní àwọn akẹgbẹ́ kan ni, ṣe wọ́n tó ní, ṣe tó ní àwọn òsà kan ni, shara'u lahum mina ad-din, tí ń ṣe òfin lẹ́sẹ̀ fún wọn, ma lam ya'zan bihi Allah, tọ́lọ̀ ọbọ̀dẹ̀ fún yóò dákun sí ẹ̀sìn yẹn bẹ́ẹ̀. Kí ni sábùn sílẹ̀ àyà yẹn? Ẹ̀rí pé tá a padà sí àyà mi, àwọn kùfàr al-mushrikun wọ́n ní àwọn bahima kan, yàní àwọn ẹran kan tí wọ́n ti gbé kalẹ̀ pé o ẹran yìí o àní ìgùn mọ́ ọ wà fún báyìí, ẹran yìí o á sì báyìí mọ́ òsáì lọ́wà fún. Wọ́n ti pẹ́ wọn ní kọ̀ọ̀kan fún àwọn sàkọ̀ọ̀kan pé lọ́wà special fún. Wọ́n dẹ̀ sí kí nìyẹn ta abuda lahum, wọ́n fi ń jọ́sìn fún wọn ni. So ti bẹ́yẹ tó bá dẹ̀ ti jẹ́sìn náà, ó ti di pé ìyọ́gbà lọ́wọ́ náà àtọ̀dọ̀ ànábì ni. So ti báyẹn nísà sábùn sílẹ̀ àyà ẹni yẹn pé báyà kí nìkan wàsá yíba ẹmọ́ ti rọ àyà. So nísà sábùn sílẹ̀ àyà ẹni yẹn pé àwọn kèfèrí wọ́n ní àwọn ẹran kan tí wọ́n ti gbé kalẹ̀ pé ọya ilé àní ìgbọmọ́ nítorí òsà báyìí, nítorí báyìí, nítorí báyìí. Ọlọ́run wá sọ àyà kalẹ̀ pé am lahum shuraka, à ṣe tó ní àwọn òsà kan ní, àwọn akẹgbẹ́ kan ní, shara'u lahum mina din, tí ń ṣe òfin sílẹ̀sì fún wọn, ma lam ya'zan bihi Allah, tọ́nà ọbọ̀dẹ̀ fún ní yọ̀ǹda rẹ̀. Tó tẹ́ bẹ́yẹn, ẹ wá rí pé àfáà súnnà kàbìn Baz wọ̀sẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa ń lo àyà yẹn ala sahib bídíà ala ahli bídíà yìí, wọ́n máa ń lò lórí àwọn oníbídíà mufassiqahum wa mukaffirahum. Àbá jẹ́ bídíà tó mufassiqah ni wọ́n lò lórí wọn, wà bídíà tó mukaffirah wọ́n dẹ̀ máa ń lò ní orí wọn náà. So ẹ wá rí pé wọ́n fẹ́ parọ́ yẹn, wọ́n ní àwọn lò ní min babi al-istidlal bil umum tí ń jẹ́ nínú kéwù nìyẹn. Tó ṣe bẹ́yẹ ó fi bẹ̀rẹ̀ pé ẹ̀ ń pèpè mọ̀ bọ̀kù sí mọ̀ níbi tẹ́ sọ sáyẹ́kẹ́ mọ̀ pé bí tí ó nínú kéwù nìyẹn. Tó ṣe báyẹ pé akàngbó bá ní o bọ̀ aṣọ sájìrà ìlìbídà yìí, a fi sọ pé a fi lé kò níbi bídíà kí sí pé ọ̀rọ̀ mú kú mú kìíní yẹ, nítorí pé kúdà irú sí tẹ́ ń ṣe yìí gan ní àwọn kọ̀wárí jùlẹ̀ awwal, àwọn kọ̀wárí jùlẹ̀ awwal ní wọ́n lò tó jẹ́ sí pé yatlukuna ayatul kuffar wa yanziluna li halil haqq, ay li halil Islam. Wọ́n máa lo àwọn àyà tọ́lọ́run tí ọkà ìfúnlẹ̀ àwọn kèfèrí, wọ́n máa gbé sí àwọn mùsùlùmí. Tẹ́gbà ẹ̀dẹ́ ìgbé síbẹ̀ ìjára ìbá nínú àkídàtú alùsọ̀wà jama'a.
Jazakumullahu khairan. Naam, sọtọ́ yìí, naam, kódà àfáwà Nurudeen, wọ́n padà sí ìkẹrọ́rù ń tààfà sọ. Ń tààfà sọ tẹ́ jáde lé wọn lórí, wọ́n ṣe ìkẹrọ́rù ẹ̀ nípa pé àwọn náà sọ pé a pín, wọ́n ẹ̀sẹ̀ ń sàlàyé bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí. Jazakumullahu khairan.
So ní ṣókí,
Alọ́sí not coming.
Lórí ṣubú àkọ́kọ́ wípé báyá wọ́n fi pè ń kèfèrí, kálà wọ́n fi pè ń kèfèrí. Àlàyé tó wà ń bẹ nìyẹn, kí náà gbà lérò àti pé kí náà máa ń lo àdísì yẹn fún. So èyí bá ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ìpèníjà tí ẹ fi pé bàbá wa gbà Al-Imam Al-Akbar fún gbogbo Ilẹ̀ Ògbómọ̀ṣọ́, kọ́nà bá jákárí bàbá pẹ́.
ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àmín.
Ó náà ni pé bá tí wọ́n dé pẹ̀lú àwọn tó ṣẹlẹ̀ anápẹ́ wa, wàhálà kẹsbùn, wàhálà kẹsbùn mubin ìlọ́fà tó sọ pé nínú mọ̀ọ́dún yẹn pé wal iftira.
Wọ́n ní wọ́n tó fojú hàn.
So àdáparọ́ ni. Ṣé wọ́n pín yìíkáwọ́ lè him aw bi fi'lihim, tí wọ́n là mọ́lẹ̀ wọ́n sọ lẹ́nu ni àbí wọ́n sí níṣẹ́? Wallahi tábà fẹ́ máa sọ̀rọ̀, yẹ ká máa sọ̀rọ̀. Wallahi Al-Qur'an sọ pé ọlọ́sọ̀ Al-Qur'an yẹ pé o fa iza qultum fa'dilu, tábà fẹ́ sọ̀rọ̀ fa'dilu, ẹ ṣe dédé.
Torí i'dilu huwa aqrabu lit-taqwa.
Tó gbé ẹ̀yìn dìlù kí o ṣe bí ẹgẹgẹn wà aqrabu taqwa, olóṣùn ìbẹ̀rù Allah. So tí ń bẹ́yẹn ìzà tí ẹ gbọ́dọ̀ lọ directly àbí ẹrí wọ́n ṣe níṣẹ́.
So àlàyé díẹ̀ ní orí rẹ̀, ó náà ni pé ẹ̀yin náà padà pín sí méjì tẹ́sán pé àwọn aráàfin àti ẹ̀yin ará Mádínà, ìyẹn lórí manhaj tí mo padà bọ́ wá síbẹ̀. Ṣùgbọ́n lórí àwọn aráàfin tẹ́ ìgbà pàwọn ni wọ́n lé wọn yẹn, tí wọ́n sọ lẹ́nu ni àbí wọ́n ṣe níṣẹ́? Mo wá fi ilẹ̀ fún yín pé wọ́n lé wọn nítorí àwọn tó yẹ pé wọ́n lè mọ clear, kó lè mọ clarification lórí rẹ̀. Ṣé ìgbà tí wọ́n dé àwọn yìí sáà gan kọ́ gangan ní abẹnú gan tẹ́ pé àwọn ní ògùn náà Gbòǹgbò lẹ́nu tí ń dátọ́ lẹ́nu gbẹ́ tó dúró tí ọba ìmọ̀ nípìnlẹ̀ ni, sáwọn kọ́ ni ẹ́?
Gbòǹgbò.
Ṣé àwọn kọ́ ni wọ́n dúró tí ni mọ́ dárúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, gbogbo wọn tẹ́ gbà yẹn tí ni mọ́ dárúkọ wọn, sáwọn kọ́ gangan ni wọ́n dúró tí wọn ni? Ìgbà tí ọlọ́wà ní ìlàfọ́ ṣẹlẹ̀ lórí kéèsì tó fi ṣẹlẹ̀, sáwọn ni wọ́n lọ ọdá afẹ́fẹ́ bí lèrè tí wọ́n lọ lẹ́ẹ̀kan náà ọya bí wọ́n kálukú jáde wahidan ba'da wahidin, tí wọ́n jáde wahidan ba'da wahidin. So ní ìsàká ní wọ́n lé wọn ní bìkáwọn ní ìhìn pẹ̀lú ọ̀rọ̀ wọn, wọ́n yà ní wọ́n lọ lẹ́ẹ̀kan náà ni. Kúrò ẹ̀lẹ́ gbogbo ẹnì kankan wọn gan in tó kálukú fi kúrò, kéèsì ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kéèsì kan náà ẹ lọ béèrè. Wọ́n kálukú wọn kúrò lọ́wọ́ bàbá wa imam, kéèsì ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kéèsì kọ̀ọ̀kan. Kódà bí wọ́n àwọn ará méjì mẹ́ta nù wọn tó papọ̀ pẹ̀lú àlámọ̀rí kan gbogbo olóòrùn múrù kan fi kúrò láà, ẹ lọ bí wọ́n léèrè tí wọ́n bá sùtọ́ fún yín. Kódà nínú bá sútẹ́yìn tó bá ṣe gan, ẹ mọ̀ nǹkan kálukú jáde lẹ́ẹ̀kọ̀kan ni. So kéèsì pé wọ́n jáde lẹ́ẹ̀kan nípa ẹ máa lọ. So ìsà bàbá wọn lé wọn o, àwọn ní wọ́n lọ fúnra wọn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀rí lórí rẹ̀ ṣe bí èyí tó nínú mọ́nà súnà ni pé al-mukhalif, ẹ̀yìn tí ẹ̀yẹn bá jọ níbi iṣu, wọ́n dákẹ́ mọ́ gbọ́rọ̀ rẹ̀. Òbí sọ pé mọ́nà súnà tẹ́ pépè yìí gan, subhanallah, ah, iṣẹ́ yà ní ibi táwà ti kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ nìyẹn, ẹ̀kọ́ táwà dẹ́ rìn lórí ẹ̀ nìyẹn. Wọ́n àyíká lè sọ pé bọ́dẹ̀ ti kọ́ ni orí tẹ́ pé ẹ̀kẹ́ bèbè bọ́dẹ̀ ti kọ́ gbọ́rọ̀ yẹn ni mọ́ sọ. Ah, torí mukhalif nísìn ìmí fẹ́ ọ̀rọ̀ yìí mo fẹ́ ṣe tàríkù lórí, dandan kí n gbọ́, dandan kí n gbọ́. Máa fẹ́ sọ fún pé tẹ́ bá wọ́n gbọ́ kútúbátùl mímbàrí bàbá ìmáàmù ni, ẹ mọ̀ gbọ́ bẹ́ẹ̀ dáadáa pé ẹ̀yin lágbájá ẹ máa bọ̀ ayé yìí ni, ẹ̀yin lágbájá ẹ máa bọ̀ ayé yìí ni, láfẹ́ bára jà sí, ẹ máa bọ̀ àbí sí òkè sọ bẹ́ẹ̀ ni? Bàbá ìmáàmù sì fàgbé sọ bẹ́ẹ̀. Ẹ̀yin gẹ́ mọ̀ inú
Wọ́n pèpè sí ká papọ̀ láì máa
ẹ̀nà mẹ́rọ̀rọ̀ tẹ́ mọ̀ gbọ́ lórí kútúbà wọn fi mímbà tó mọ̀ sọ báyìí bisọ́tìn àlìyà pẹ̀lú ìyànà ohun òkè wọn tó mọ̀ sọ táwọn tọ̀wọ́n gọ́gbọ̀n wọn ń pe àwọn ìwádìí lónìí ẹni wọ́n lé wọn. Àá, nínú iṣẹ́ tó fi rinlẹ̀ rí ní ẹgbẹ́ wọ́n ń pè wọn láì gbà ẹni àtàlẹ̀ àn tí tó fi dì sí. Ok, mufasiru táì ti jẹ́ lóògùn mọ́sọ̀, ṣé wọ́n gbà kẹ́ mọ́ lọ ní òtí jẹ́ mufasiru nípa ẹkú ti lọ pé mo kú ti lé yín náà, àbí pé ẹkú ti lọ náà mo jẹ́mí bọ́wọ́ kó yìnyín sì rìn mí fún àwọn tó rí mí fún mo ti padà dé ni. Alhamdulillah, àdé àwọn kan lọ́dọ̀ àbọ̀ òpè gbogbo náà padà rọjá yà ní wọ́n padà sẹ́rí padà wá síbi ayé wọn. Wọ́n bàtà ala ó gbàdúrà abẹ́. So yìí sàn ẹja máa ṣe déédéé tá a máa ń sọ̀rọ̀ àbáwò lé wọn fún ni wọ́n lọ. Mo fi mú ẹ̀rí ìwà pé wà bí wọ́n ṣe máa ń pè ní gbogbo ìgbà pé ẹ máa bọ̀ ayé yìí ni ìjájọ ṣe ayé ni. Kódà níbi àwọn wá sí ìtẹ́ máa ń ṣe, wọ́n tó máa ń dọ̀rọ̀ yẹn padà. Kí ló dé kí lẹ́fẹ́ wọ́n ṣe? Kódà yín bẹ́nu wọn tá pé wọn rẹ̀ wọ́n lọ bẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n lọ sí bẹ́ẹ̀, wọ́n lọ sí bẹ́ẹ̀. Ẹ wá dé ẹ̀tọ́ ẹni wọ́n lé wọn kẹ́ìf. Àá, ẹjá mọ́ náà ti Al-Qur'an. Ọlọ́run sọ̀rọ̀ kan ní sọ́ọ̀tù Kaf. Ọlọ́run ní pé ibi ẹran létí yáyà tó parí pé wa yunziru alladhina qalu taqasa waladan. Ọlọ́run wá ní pé ma lahum bihi min ilmi wala li abaihim kaburat kalimatan takhruju min afwahihim in yaquluna illa kathban. Àá, kí ló dé táwọn sí báyìí? Ẹ wá ń sọ̀rọ̀ tẹ́ẹ̀sì bá sún pa rẹ̀, ẹ wá ń fi rọ́ sí irọ́ yàkásì mubin tọ́sẹ̀ clear gan ni. Àá, so ìsàn ẹnu àfá kọ̀dákẹ́ máa ṣe, kọ̀dákẹ́ máa gbọ́ báyẹn. Kúrò àtẹ bá ṣe fẹ́ sọ gan láti làkó ní tẹ́ sọ, ó yẹ kẹsì kí ni kẹ ní mòórò tí mẹ́yẹn àní mú yín bọ́yẹ sọ ìtìlákan.
Báwo ni kúkúrò dókítà ní mọ́sálásí tí?
Ẹ̀ àdébẹ̀ àdébẹ̀ inshallah àbà àdébẹ̀. So mọ́ ṣàlàyé àwọn kí ni ẹ bó ti wà síra wọn sí ni. So ti ẹ ń báyẹn ẹ̀hẹ́. So ìsà ọ̀rọ̀ yẹ ọ̀rọ̀ yẹ ọ̀dá báwọn ni wọ́n lé wọn, irọ́ ìbàyàn ló kọjẹ́ ni. Kẹ́ẹ̀dẹ̀ túbá lórí ẹ̀, kẹ́ túbá lórí ẹ̀, kẹ́ ṣe bá ṣùgbà rẹ̀, kẹ́ túbá lórí ẹ̀. Kaburat kalimatan takhruju min afwahihim in yaquluna illa kadhiban. Kẹ́ pé ọ̀rọ̀ àwọn kùfáà ìṣesí wọn nìyẹn, ẹ̀yin náà wọ́n ṣe bẹ́ẹ̀.
Láà káfà bil mar'i kadhiban an yuhaddisa bi kulli ma sami'a.
Ẹ̀tí nǹkan pé ó ti tọ́mọ ènìyàn lẹ́sẹ̀ kọ́ máa sọ ogun tó bá ti gbọ́ bidun bas ọ̀dá. So ìsàn kọ́nà tààlà èyí tí mo lè sọ díẹ̀ nípa ọ̀rọ̀ àwọn aráàfin yẹn, mọ̀ ń bọ̀ sí mọ́lẹ̀ àti tẹ̀yìn kè débẹ̀ tọ́yì nínú ẹlẹ́kẹta ẹ̀hẹ́ ọ̀sẹ̀ ti débẹ̀ náà bá wọn.
Bàbá ìmáàmù Masifa ó ti débi manhaj. Tayyib. Ẹ sọ pé bàbá ìmáàmù òun ní manhaj, pé manhaj wọn dẹ̀ nẹ́sì lákùrẹ̀ pé manhaj ikwan. Allahu akbar.
Manhaj Ikhwan al-Muslimin.
Tayyib. So yíza wọ́n gbà pé àkídàtu wahida wa manhajun shatta. Tayyib. Ẹ wá mú àwọn nọ́tọ̀ kan sí ìsàlẹ̀ ọ̀rọ̀ yẹn ló wá fa àlàyé tá a fẹ́ ṣe báyìí. Ẹ kó tó di pé mo débi ọ̀rọ̀ manhaj yẹn, ẹ sọ̀rọ̀ kan náà wípé àwọn ọmọ ẹ̀yìn bàbá wa imam wọ́n sọ pé ẹ dákọ̀ àwọn afákan tó pọ̀ tí ni mo dárúkọ wọn, wípé ó sí wọn mọ́ kí náà fi kúrò, wípé ọ̀rọ̀ tí ò lọ ni kò yẹ ká máa sọ, wípé tán bá sọ bẹ́ẹ̀ ìmọ̀ lápsù tẹ̀lù torí ìfẹ́ kọ̀ wà láyé yàní ìfẹ́ sọ tẹ́ sọ só ti ń bẹ́yẹn, ìfẹ́ sọ tẹ́ sọ ẹ sọ tí ọ̀dá ń bẹ̀ náà ni. Ṣé bàbá imam ẹni àwọn ọmọ ẹ̀yìn wọn, subhanallah, ah subhanallah, akùnrin kan lánàá sọ̀rọ̀ kan, ó lọ àyà kan lé lórí ọ̀rẹ́ kẹ́hìn sí lákẹ́sí bẹ́ẹ̀. Ọlọ́run ní pé atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum afala ta'qilun.
tatluna al-kitaba
Ọlọ́run ní pé ẹ̀ ń pa àwọn ìlàsẹ̀ dáadáa, wa tansawna anfusakum, ẹ̀rẹ̀ gbàgbé ẹ̀mí ara yín.
Wa antum tatluna al-kitaba afala ta'qilun.
Ẹsẹ̀ báyìí máa wọ́n jẹ́lẹ́sì nìyẹn. Wa antum tatluna al-kitaba afala ta'qilun. Ọlọ́wọ́ pé ẹ̀dẹ̀ ń kátàrà Allah, yàní ẹ̀dẹ̀ rínú kitab, ẹ̀dẹ̀ nínú hadith pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, afala ta'qilun, kí ló dé? Ya Sheikh Nuruddin, ya Sheikh Nuruddin, kí ló dé? So ẹ wá sọ pé àwọn ọmọ ẹ̀yìn wọn, ṣé nínú manhaj Islam gẹ́gẹ́ ni pé Ọlọ́run sọ pé wala taziru waziratun wizra ukhra? Àá rẹ́sẹ̀ rẹ́sẹ̀ kan ní rẹ́sẹ̀ tẹlòmíì, àbúrẹ́ ní ọ̀rọ̀ ìmọ̀mọ̀ ni àbúrẹ́ tí ní kọ́tọ̀ ẹgbẹ́ wa sí òsín mẹ́ni. Ẹ wá ń fi ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀yìn wọn tí ń sọ̀rọ̀ tẹgbẹ́ dandan ní ọmọ ẹ̀yìn yóò ní hamasa pé ọ̀gá wa báyìí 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 àbẹ́mọ̀.
Wọ́n fi ń kọ̀ yádà àwọn.
Ẹ wá fi ń dápá àwọn ni wọ́n sọ, subhanallah, yìí ẹ̀sìn máyà yẹn pé wala taziru waziratun wizra ukhra. Àbẹ́sọ́lọ́dọ̀ yìí tí ẹnìkan yóò sí kíni tí yóò rán ẹ̀sẹ̀ lòmíì ni kò rí báyìí náà, Allahumma illa kaná bá pàṣẹ bẹ́ẹ̀ pé wọ́n lè sí bẹ́ẹ̀ bọ̀bọ̀ wọ́n sọ ẹ̀fẹ́ ní bọ́dì àà so wọ́n sọ pé torí ké no, àwọn máa ń ṣe ìkìrọ̀rù, wọ́n máa ń gbà ní pé ẹni yìí máa ń bẹ láàrẹ̀ wọ́n lè jẹ́ fún ní sàbùkọ̀ tó súnmọ́ lára tèmi yìí, èmi ọmọ wọn tí mo sọ̀rọ̀ yìí, kí ni ọ̀rọ̀ ayé kọ sí mọ́ní dòkítọ́rọ̀ sí mọ́ní bàbá ìmọ̀ dòkítọ́rọ̀ tó wá mú aṣẹ́ ìgbẹ̀gbẹ̀ ayá mọ̀ tẹ̀lé wa ọya, ṣé èmi gba dòkítọ́ ni tí wọ́n gba mástà ni ètí gbà ẹ̀bọ́ àní wà ń bọ̀ abẹ́ o ìbí nìlà tí wọ́n mú aṣẹ́gbẹ̀. Kódà yìí máa jọmọ́ lójú ń gbà mí, yìí máa yàmì lọ́nà gan pé bàbá imam tó bá dé búgà tó wá bá wọn lọ, bàbá wa ní pé yàní alustaz, alustaz, kódà bàbá ti sọ pé Sheikh Abbas, ẹ̀rù bá mi, ẹ wu àpọ́nlé fọ́mọ kékeré látọ̀ bàbá imam àgbà sírù mi yìí àtàwọn ẹwù bàbá tó tó bẹ̀rẹ̀ mẹ́rin sí náà, ẹwù mọ́símọ́ lùfà náà nìyẹn wà lúmọ̀ járọ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ wá dé, ẹ wá ní ọ pé torí kéwú tí ọba ìmọ̀ mọ̀ táwọn yìí ọmọ tó wọn náà fi kúrò à èèyàn bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, wàláhì má hòrídú an atahaddakum, mi ìfẹ́ sọ pé ìntànẹ́tì yìí ni o, wàláhì làdím, torí yóò bí tọ́pọ̀. Ẹ wá ń sọ pé o àwọn yìí o báyá bàbá ìmọ̀mọ̀lé ṣárọ́kà wọn bá níbi mímọ̀ ní ìfẹ́ kọ̀ wà láyé bọ́ ẹ sọ tó jọ bẹ́ẹ̀ pé bọ́yá ipé wọn ò lè sọ pé àwọn léyìn
Wọ́n parọ́ bẹ́ẹ̀ ni pé wọ́n sọ pé wọn nímọ̀ ni wọ́n fi lọ.
pé wọ́n tó bẹ́ẹ̀ kan sọ pé
Wọ́n sí bàbá ìmáàmù sí wọ́n nímọ̀ tó àwọn tí wọ́n sọ ìkà.
So gbogbo àwọn tásọ yé náà àfáwà ní bàbá wa ni wọ́n bọ̀, ẹ má jà sọ̀rọ̀ tó lágbára, ọ̀rọ̀ yìí máa lágbára, ọ̀fẹ́ tàbí tẹ́ lérò bọ̀kọ́nà bàtàlá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Adẹ lórí ẹlẹ́lẹ́kejì, ẹwà tó ń yà ni ẹ̀tún ìsànáwò lórí àwọn eléyìí wípé wá fi ń challenge wọn pé sí àwọn eléyìí kúrò pé sáà gbà pé alihum kùfà sí kèfèrí ni wọ́n ni. Ah, Ustaz Nuruddin, ah qad arafta hadha, ẹmẹ́lẹ́ yìí. Ah, bá imam afákan ní pé idha kunta tadri fatilka musibatun.
Wàyí kúntà ní ìzá kúntà tàdírí.
Idha kunta tadri fatilka musibatun wa in kunta la tadri fa musibatun a'zamu. Wa in kunta la tadri fa musibatun Ah ah, Afá ní pé ìsákùlà tẹ̀dìrí tó bá já sí pé ẹ mọ̀ kí ní ìpé bó ṣe rí nìyẹn.
a'zamu. وتلك مصيبة.
Problem lélẹ́ yìí ò wàhálà ńlá ni.
وإن كنت لا تدري فالمصيبة أعظم.
Ah, ṣùgbọ́n bá jẹ́ pé ẹ̀wà mọ̀ pé àwọn ilé ìmọ̀ ṣe rí, ah, problem upon problem ní o. Eh, ṣe òmúra àwádìí àwọn eléyìí kò ó rújú. Ẹ̀yin gán mọ̀, ó tún fẹ́ bí lérè, ṣé àwọn àwùlá yìí, àwọn tá a wù yíye, ṣé ulama ìsúná ni wọ́n lọ́dọ̀ yìí? Aya.
Ẹ̀sìn mẹ́tẹ̀jọ́ ń fà lánàá kan tó lónìí.
Aya, ṣé ẹlẹ́pẹ̀ wọn ní eléyìí o?
Wọ́n tẹ́ kálẹ̀.
Bẹ́ẹ̀ ni pé súnní ni wọ́n. Àìyàn wọn pé kálà ẹlẹ́ sọ bẹ́ẹ̀. So yíṣà àwọn àni àwọn ìsànáwò lónìí nítorí pé ẹfẹ́ yà ní ẹfẹ́, nítorí tí ń ṣẹlẹ̀ ẹfẹ́ dìbẹ́ jẹ́ ṣe gbogbo ẹ̀. So àwọn òwáwó láti wá ṣe rọ́dù bọ̀bọ̀yán àkàfẹ́ ṣe bọ̀ kò ní sáré wọn máa wáyé torí pé tí yẹn mọ̀ tó bá ẹ kó tàbí sí kan lánàá àbí níjó ní àìjò lẹ́sẹ̀ kó tiẹ̀ ní pé o ẹ mú ìwáyà báyà afárá bí tàbí kan wá ní pé tó bá di pé tí yẹn ti mọ̀ ní àárọ̀ ìyẹn padà rí pé wájìbù ni àpé àlálẹ̀ ni, tàbí pé tí wọ́n ti mọ̀ pé tọ́tọ́ ó ti di tí ọ̀tọ̀ àbí tí ọ̀tọ̀ di tọ́tọ́ bàbá wọ́n tọ̀ wọ́n ti fìtínà ti ṣẹlẹ̀ sí. So ìsà àwọn ilé lánàá tẹ́ mọ̀ tẹ́ bá pẹ́ ẹ̀sìn mọ́ náà, àà ẹlọ́wádìí ẹwà má gbẹ̀bó ṣe rínú. So ìsà ẹ má jẹ́ fẹ́ gbàsìkò lórí kéèsì àwọn àfá oníkéwú àtàwọn aráàfin nìyẹn. Tọ́yì. So wọ́n á fi dé bí àwọn adìbì ọ̀rọ̀ mọ́ní hajj tó fi yọ látẹ̀yìn náà pé ìdí tẹ́yìn náà fi ṣe kíni tẹ́ fi ṣe tẹ́ fi takété sí bàbá wa imam. Tọ́yì.
Orí manhaj.
Ó náà ni pé lórí manhaj pé wọ́n sọ pé manhaj wa lọ́tọ̀ síra wa tẹ́yìn wá gbà wọlé. Mi ní lọ títí lórí ọ̀rọ̀ manhaj torí àwọn tàbí bá sọ̀rọ̀ àwọn hamatu nas so kí wọ́n lè gbọ́ wáyé àní fọ́kẹ́ tó pọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti sọ lánàá wípé al-manhaj wa tariq wa nahaj, òun náà ni pé ìlànà nábì ojúpọ̀nà rẹ̀ ti dáwà tí fi ń ṣe dáwà tí fi ń sẹ́sìn tó ti ń bẹ́yẹ. Ẹ wá mú ìsàbù ní sí pé gẹ́gẹ́ bí tẹ́ra fa Imam Qayyim tó sọ pé ibi Zadul Ma'ad ní pé adiyu nàbí fi kaza, adiyu nàbí fi kaza, òótọ́ ni. Ṣùgbọ́n ibi mo fẹ́ lọ́bẹ̀ gangan fún yín kí tó wá lórí àwọn pọ́ìntì gangan tó ti ń bẹ́yẹn, ẹsẹ̀ jẹ́ kọ́kọ́ ṣàlàyé àwọn, no, ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé manhaj.
Ẹ ṣàlàyé tí a bá yanjú ẹ̀ lónìí.
Ẹ̀hẹ́. So ìsàn manhaj ẹ̀ dákọ̀ yẹn pé adiyu nàbí fi kaza, tó ti ń bẹ́yẹn, adiyu nàbí fi kaza, wípé kí ni ìlànà níbi nǹkan báyìí. Ẹ wá mẹ́sàn-án bí òkú wá pé ànábì kẹsí jọ́kẹjọ àbí jọ́kẹfà tọ́yì. So ìsàn ṣé gbogbo bí tí ànábì padà wá síbẹ̀ o, ní gbogbo táwọn bí ọba ti pé kò sí bí eléyìí, ṣé gbogbo ẹ̀ náà ni kìláàfù súnà? Ṣé gbogbo ẹ̀ náà ni kọ́ tako súnà ni àbí bídíà? Ṣé gbogbo ẹ̀ náà ni?
Wọ́n yípa bá kú kọ̀wá ìlú ṣẹ̀ríà.
Ẹ̀hẹ́. Ẹ̀zálì ó sọ pé báyá ìmọ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ṣé gbogbo ẹ̀jẹ̀ ń bèrè bàbá ìmọ̀ ẹ̀jẹ̀ fi ṣe ìbéèrè ni, ṣé gbogbo táwọn bí wá ti ṣe pé àríyá ànábì lórí rẹ̀, báyá ààrẹ ànábì lórí rẹ̀ bó ṣe bẹ́ẹ̀, ṣé gbogbo ẹ̀ náà ni mukhalifu súnà ni, kìláàfù súnà ni, àbí gbogbo ẹ̀ náà ni bídíà? Mọ̀ ń béèrè béèrè ni o. So máa fẹ́ dá yín padà sí kọ́ídà kan níbi usul fiqh tó ti mẹ́yẹ wal-qaida taqul fi usul fiqh, kọ́ídà kan sọ̀rọ̀ nínú usul fiqh táwọn afáwọn sọ pé al-tarku yufidu ta'rim, al-tarku yufidu ta'rim. Ǹjẹ́ káà níbi òfin kan sílẹ̀, ṣé èèwọ̀ ní àgbọ̀ ṣé ni àbánisẹ́? Kọ́ídà kan ní usul fiqh ọtí yá ẹbá yẹjú ẹ̀.
Yanjú ẹ̀.
Ẹ̀yin náà sì mọ̀ tẹbá ṣiṣẹ́ nípa mẹ́ dáadáa pé àtẹ́ríkú la yufidu tahrim wala yaqtadi tahrim.
Inna Allah
Káàdà bí òfin kan sílẹ̀ mujarrad pé kò sí yẹn, kò sọ pé kí ní àrọ́mù ní o, kò sọ pé kí ní ó dájọ́ pé ẹ̀ṣẹ̀ ní pé ò lè ṣe. Ó ní àwọn bá ti mọ́ mọ́ ní dẹ̀bẹ̀ o tó ní bẹ́yẹn. Tàbí kí n bèèrè báyìí pé hal kullu man lam yaf'alhu an-nabi sallam yu'addu harama? Ṣé gbogbo tá nábì ọba ti ṣe, ṣé ní ọmọ jẹ́ àrọ́mù ni àbó tí níbà tí mọ́ wọ́n nínú ọ̀rọ̀ Islam? Tó ti ń báyẹn. Ẹ̀hẹ́. So ẹjẹ́ wá dàn síbẹ̀ yẹn náà, gbogbo tẹ́ríkọ́ ànẹ́bì kí ṣe àrọ́mù, bá sí máa ń wọn gbogbo kíní yẹn ní wà sálàyé rẹ̀. Bọ́kí tó lọ bí àwọn kan tẹ́ list níbi fìdá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má fẹ́ bí náà, ma ádùn nàbí yí fi nìka wa ma ádùn nàbí yí fi maza fi àkíkọ̀. Ọya, kí ni lànà nàbí níbi kí yóò síyàwó bá dà pé wọ́n ti ṣe, wọ́n ti gbàyọ̀ǹda, wọ́n ti fẹ́ra wọn, tánà bí sọ pé kápàgbè jẹ, ṣé ń bẹ́ ń bí mọ́tẹ́ adíwà nẹ́bí sáré rẹ̀ rẹ̀ àwọn ibi ní ká sí wáàsí ń bẹ̀, ó ti yá. Lẹ́yìn wáàsí àwọn bá ṣe wáàsí, Ká fún ọ lẹ́fílòpù àbí ká dábọ́ sójẹ́ bẹ́yẹ bọ̀ ká tó pé ẹ̀rí gangan ni pé sáà nábì ní ká sí wá sí níbi ìyàwó, níbi àkíkọ́ ìjọ keje dáhùn bímọ táwọn pa àfà, torí àrí àwọn bá dùn nurse, àwọn àfà mi nígbà pé àwọn olè pèèyàn gẹ́gẹ́ bá ti bá bàbá ìpìlẹ̀ tí wọ́n ń pa àwọn èèyàn pé ẹjọ́ káwá sí ìkómọ ká sí wá sí bẹ́ẹ̀, àwọn kan èlò kò sí wàhálà. Ṣùgbọ́n ara àwọn bá dùn nurse abádùn ìkọwà tí wọ́n sí wá sí bẹ́ẹ̀ náà, ọya ẹ bá mú ẹ̀rí kan wá lábìdà nígbà Muhammad sallallahu alaihi wasallam pé níjọ́ kó mọ́ ẹ mọ́ sí wá sí lẹ́yìn ìgbà tàbá fárí tán, tá a pẹran, tá a fún wọn lọ́kọ̀ tó dáa tán, sáà ní ẹ̀rí ń bẹ pé ká sí wá sí bẹ́ẹ̀ kò sí ẹ̀dá kọ́ dáná, kò sí gbá níbi wá sí bí ìyàwó àti bí ìkómọ, kò sí ẹ̀lẹ́rẹ́ rẹ̀ ká péyàn kó wá jẹun ká sí gbogbo ẹni. Ṣùgbọ́n ẹjọ́ kọ́ lọ gbì nìka kí wọ́n ló fà á tí àwọn àfáà tó bá pèsè bí nìka tó mọ́ sí wá sí bẹ́ẹ̀ tó fi gba ìṣesí yẹn wọlé. Kí ló fà á náà ni pé wọ́n wù sí àwọn nùsùsù míì bí kí ó sì wà nìyẹn o, so ẹ má jà máa ń jẹ́. So wọ́n wù sí àwọn nùsùsù míì pé á ṣé káwá yàní káwá pèyàn sí wáàsí, ọ̀rọ̀ náà bá ní tẹ̀m̀bíwù ní nàṣíyà ní mọ́tílápọ̀ mọ́tílápì kò sí tàà sí lè ṣe sẹ́gbẹ́ ẹ̀rí kan ni wọ́n lọ ìsìtìdálà lórí, wọ́n lọ sí ìtìmọ́tò lórí, wọ́n lọ gbára lé náà fi ṣe gé àì mọ́ tí mọ́ yára jù tó mọ̀ orí gbára pé àwọn fast o. So ìzà
Tẹbá tí yára àwọn ẹyẹ tí wọ́n wà ní wọ́n ti máa complain àbí mójú screen.
So tó wá já sí pé ẹgbà yẹn wọlé ipé ká sí wá sí níbi nìka, kódà kò sábà tí ó fẹ́ gbà wọlé àpá kọ̀ọ̀kan, kò fẹ́ sí gan bọ̀ a lè ríṣà àárí sáà níbi nìka ṣe wá sí ìyàwó ṣe bí ẹ̀rí mi lágbára lé ta wò pé a kò sáàbùrú ká ṣe ní ká ṣe lè fi gbà wọlé tó ti ń bá yẹn. Ẹ̀hẹ́ tẹ̀ pé kára fẹ́ lo gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí lò á sọ pé òun náà ìsìn kìí ṣe bídíà ní ó jẹ́ sí wa bí àwọn ọ̀pẹ́ ilé kìí sí lànà bí à ní ṣe yìnbá áìdù náà bí ìfìlẹ̀ àkíkọ̀ àwọn tí wọ́n sí wá sí bí ìkómọ náà sóò náà lọ ẹ̀yin gẹ́gẹ́ bí that ẹ ti ṣe kó mọ ẹ ti ṣe wá sí níbi ìkómọ ọ̀rẹ́ mi kan rí o, ọ̀rẹ́ mi Abu Imran tó sọ̀rọ̀ lánàá, ẹ ti ṣe wá sí níbi kiri rẹ̀ rí tó mọ pọ́nà tẹ sọ pé ibi wá sí à èmi máa ṣe wá sí ká jẹ ni láà ẹ ti ṣe rí ẹ bá gbọ́ pé wá sí mọ́ lókù tẹ́ bá ṣe wá gan lẹ́sà máa kò dẹ̀lí tó fi lè mú tẹ́ gbé nìkan wọlé ẹ gbélé náà wọlé kò sí kankan. Ó kúmù kan náà ni pé kásì tẹ̀bí fún wa ní fi ayi makan ní any aspect, any side, so kò sí tó tako tó ti ń bẹ́yẹn as awal ìyẹn ni pé ẹ̀rí kan lẹ́lù tó fi gbá wọlé ẹ̀ káwá ṣe tẹ̀tìbíkù rẹ̀ lórí àwọn nǹkan tẹ́ fún bàbá wa ìmáàmù yìí náà. Alákọ̀ọ́kọ́ lórí kéèsì fìdá, ẹ̀yin náà mọ̀ tẹ́ bá ṣe báṣán dẹ̀kík dáadáa wípé ọ̀rọ̀ nípa fìdá kí ni àfáà ẹ̀sìn sọ lórí ẹ̀gàn ọya ṣé gbogbo àwọn àfáà tó jẹ́ àfẹ́sìn gbogbo wọn náà ṣe náfíù rẹ̀ bọ̀ kí ni wọ́n tẹ̀ sọ aláà rẹ̀? Aláàkọ́ náà, ẹlẹ́ẹ̀kejì aláàkọ́ náà pé tẹ́ bá máa ń gbọ́ kútúbà bàbá ìmáàmù dáadáa ni pé tẹ́ bá fẹ́ ṣe rọ́dù fún àmọ̀kọ́líf ẹ máa ń gbọ́rọ̀ wọn. Bàbá wọn fi ń lẹ̀ pé kìíní yìí wọ́n máa takun gbogbo kódà kan lọ bí fìdá gẹ́gẹ́ wọ́n máa takun ní pé kò yẹ ká máa ṣe kìíní yìí.
Àyè tẹ́ wà ní ọ̀fà àgbà rẹ̀.
Ṣe ń bọ́ wá síbẹ̀ ìsà pé kò yẹ ká sí kìíní yìí, kódà wọ́n padà sọ lórí mímbàrí gan rí epo pé tá bá lọ á padà fi sílẹ̀ ìlàhìm àbẹ́mọ̀ wọ́n padà fi sílẹ̀ ìlàhìm tó wá di àsìkò kan. So tí ń bẹ́yẹ ìsà tó bá ti fẹ́ mú wọn gan ẹ̀kẹ́ fún wọn ní ìhúsùrù bìtàwìl bá bàbá yìí ti sọ pé kíní yìí kódà yìí tí wọ́n sì lọ yìí ẹgbẹ́ ah báyà nǹkan lọ́fà mọ́ ń padà bọ́ sí ìhúsùrù bìtàwìl mọ́ bọ́ bọ́ ẹ̀kẹ́ fún wọn ní ìhúsùrù bìtàwìl yá wá yóò ní tán gbà lérò níbẹ̀ ìyún bá lágbọ́n ẹ̀bá. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n lọ gẹ́gẹ́ desert tá ń gbà pé mọ́ ní àjọ àwọn ẹ̀yìn káwọn mọ́ lọ tó kẹjọ tó kẹta tó jẹ́ bẹ́yẹn ṣe bí ẹ̀rí kan bẹ́ẹ̀ ṣe lo ẹ̀rí wá síbi kó mọ ẹ̀rí kan làwọn náà lọ ṣe ìtìmọ́dùlé lórí tí wọ́n fi máa ṣe. Èmi ò sọ pé ọ̀nà bẹ́ẹ̀ ká máa ṣe o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti di khilaf bayna ulama wọ́n èèkàn fi lẹ́ mujarrad báyẹn nítorí nísìn tẹ́yìn bá kó ti ṣe Uthaymin, ṣe Ibn Baz, ṣe Albani, ṣe Fawzan, gbogbo afá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ aláwùlá mashayikh yatalaqa al-wahya tí wọ́n gbá wáyìí ni sọ́nà sọ wáyìí kalẹ̀ fún wọn ni ṣebí tó wáyé ní kìtàbù súnnà náà ni wọ́n gbìyànjú lé lórí. So yíṣà ìgbìyànjú wọn yẹ àfáà mi tó bá gbìyànjú tó bá yọ nǹkan míì kó mí pé ọ̀rọ̀ yẹn náà kò ní ìtìbárù náà ẹjá máa bá lò nílò pé afẹ́ ṣàtúnṣe ara wa ni. So tí ń bẹ́yẹ láwọn tó ní àwọn tó mú ní manhaj gabzat tó wá fẹ́ lọ́kọ́ṣẹ́ àwọn gangan à yóò lè tán gbára ilé lórí ọ̀fìdá yìí kí ló wà ń bẹ̀ Kásàdúà á lọ sí pé tí o lè sọ́dà fókù, ẹ̀yin náà gbà bẹ́ẹ̀. Á lọ sí pé kí o sì sára fókù tí oúnjẹ sì wọbẹ̀, abẹ́mọ̀ ẹ̀yin ó sì gbàgbẹ́ pé oúnjẹ wọbẹ̀. Tẹ́bà gbàgbé oúnjẹ wọbẹ̀, ẹ sọ ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Bọ̀kọ́lọ́ wà ń bẹ̀ ẹ̀ ní ìjìtì márùn-ún fìyàm sáàmì níjọ́ kejì ẹgẹgẹ ìjókòó wọn, kí ni dẹ̀lílù rẹ̀? Ẹ̀kọ́ tiẹ̀. So isa ẹ̀dàkùn, ẹ má bínú ẹ̀yin olùtẹ́sí gbọ́ wa, kò tí ṣòfà. So ẹ kò bá ẹ so isa ẹ so báà ní ẹ ti máa bá mùsùlùmí lò lórí pé ìgbìyànjú ẹlòmínà ẹ wòye sí ẹ̀hẹ́ bí sábẹ́ pé ìjókòó wọn jọ tí wọ́n jókòó ọjọ́ kẹjọ ní, ọjọ́ keje ní, ọjọ́ kẹta ní, ìjọ 14 days ní, àti ọdún kan tó máa ń jókòó bẹ́ẹ̀ ni. Kí ni ṣẹ̀dá Islam gan sọ lórí rẹ̀ tí ó ti ń bẹ́yẹn? And then ìjókòó wọn yẹn gan bó ló ṣe rí? So ìsà kò sọjọ́ lóòótọ́ ní ṣáríwù bọ́jọ́ ò lè lé mọ́jọ́ láti ṣe ìsàrà fókù. A kàn ṣe kílọ̀kọ̀lẹ̀ fún wọn ni bí àlàyé pé ìtọ́ dájú lélẹ̀, ìtọ́ dájú lélẹ̀. Ìmọ̀ sọ pé tí wọ́n ṣe bùsùn àwọn ṣáríwù nìyẹn o, ṣùgbọ́n àwọn ìgbìyànjú ẹlòmínà tó bá fi lo nǹkan, tó bá ti lo nǹkan tàbí ráfọ́ tó gbà pé ọ̀rọ̀ yẹn náà lọ, kí ni aibu bí o pé bàbá yìí wọ́n máa sọ dáhìmà wípé àkíní yìí o, bó ṣe ilé yìí o, àwọn ẹgbẹ́ fún ní ṣùgbìtà wí níbẹ̀ nìyẹn. So bẹ́ẹ̀ ṣe lo ẹ̀rí mi fún wá sí nìka, àwọn mí ló lo wá sí ẹ̀rí nìna sáà nìkan lákéwù, sáà nìkan lákéwù ni àbí sáà ń gbà wá yìí ni. So kò rí bẹ́ẹ̀ o. So èyàn bá ẹlẹ́ẹ̀kejì nínú tó wà lábẹ́ rẹ̀ náà ni pé níbi Lailatul Qadri. So gbogbo yìí kéèsì kan náà ni, kéèsì kan náà ni. Kí ni ẹ̀rí Lailatul Qadri lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe? So ẹlẹ́kọ́kọ́ lọ wò ná, ẹ̀kan ní sẹ̀mùjárò pé bídá, ẹ̀kọ́ lọ wò ná. So tí ń bẹ́yẹ mọ́tí bá ṣàlàyé tó yẹ lẹ́pàdà sàlẹ̀ gba àwọn kíní ìbò tó fi jẹ́ bídá, tó bá ṣàlàyé àwọn àṣẹ kwẹ́rì jáde, àwọn àṣẹ kwẹ́rì jáde lórí pé à sí bídá lóòótọ́ àbẹ́ ìṣe bídá, á sì dìrọ́sà rẹ̀ inshallah. Mẹ́kàfẹ́ ní gbogbo kíní yìí ó wà lọ́ndà tí mi sọ fún yín pé o tárìkù nàbí la yuhadi tààrímà, wọ́n yí kà sí tààrímù. Bọ́bọ́ la ṣe mọ́ mọ̀ ní pé á lọ wo àwọn ẹ̀rí ni pé àìbí òsín tó tọ́ bọ́ á ti ní tọ́jọ́ báyìí, ẹjá sí báyìí, ẹjá sí báyìí, ẹjá sí báyìí, tó bá lọ ámọ̀, tó bá lọ ànímọ̀. Bẹ́ẹ̀ náà ṣe lo ẹ̀rí wá tẹ́ẹ̀fẹ́ sí wá sí ibi nìka. So ìzà kò sí ntọ́lágbà ẹ̀wòye sí tó bá mú wá ní dẹ̀lílù ni. So èyàn bá ṣùgbọ́n níbi pé wọ́n sádà fún kèfèrí àtàwọn kèfèrí, ẹ sọ ni ìdú ni mizal, ẹ fi àlàyé sí àmọ́ mizalu rẹ̀. Wọ́n dẹ̀ ni pé wàbìlẹ̀ amdílá yatabayyana al-ashya, pẹ̀lú àwọn examples ní bá mú kalẹ̀ o, àwọn àpẹẹrẹ o, ọ̀rọ̀ tí èèyàn sọ yóò clear sí yàn, àwọn kan yóò clear sí yàn gan. So ti àbáyẹn ẹ̀ fún aláràyè bí mi sí mọ̀ bó wá ní bàbá ó ti dé rí báyá al-Yahud wà Nasara, yàní àwọn Júù, àwọn àgbẹ̀ pé báyá ó ti mọ́ta aládìí lórí ẹ̀sìn rẹ̀ yẹn. Bàbá wà ní pé ọlọ́mbà foríjìn kálà abadan, àbóòlè sọ́bẹ̀ láyé. Ẹni tó gbọ́ kéyé ni wọ́n.
Tàwíìdì yìí wọn dáadáa.
Kí ni ẹ fi ń ṣeré yìí? So ìsàn bàbá ò lè wà kọ́ àsìbẹ̀ o, abadan.
Irọ́ gbangba ní pé wọ́n lọ sí
So ti bí akálà tí wá lọ, ìmọ̀jà padà síbẹ̀ yẹn mọ́. Àti sàlẹ̀ pé ẹgẹ́ fún wọn níta wílò pé báyá gẹ́gẹ́ bí wọ́n ti wà níbi ìlú ọgbọ̀n mọ́ṣẹ́ ìdá mẹ́. Kése fìdá, ok, wọ́n ṣe fìdá. So tẹ́lẹ̀ wọ́n sì ni wọ́n fún àmàlẹ́bí pé wọ́n kàn lọ kí wọn. So tàbá ṣe tázíà kẹ́lìmọ̀ kílókọ rẹ̀ fún àwọn tó jẹ́ kèfèrí báyá ti Islam, ṣe bí bá lọ kí wọn pé ẹ pẹ̀lẹ́ o, kí ni máa níwọ̀n bẹ́ẹ̀ ni ṣárí kò sí máa níwọ̀n náà. So ìsà èyí sí ara rẹ̀ wọ́n pé ẹ fún wa ní example pé kèfèrí wo náà sàdá fún àti ọ̀rọ̀ nǹkan sọ kálẹ̀ mọ́. So ìyẹn àgbà wọlé kò sí ẹ̀sìn bẹ́ẹ̀, bàbá ìsẹ̀ ṣe bẹ́ẹ̀ àti àgbọn olè ṣe bẹ́ẹ̀ gan. So àlàyé díẹ̀ tàyẹ̀ sí lórí ìyẹn nìyẹn. So ètò wá wà bẹ́ẹ̀ pé wọ́n sì wá sí níbi mọ̀lú nàbí náà, okùn mọ̀kánà gbogbo kí ní ẹ wà, okùn mọ̀kánà ni kò ṣe kèsè okùn mọ̀kánà ni. So yìí sàn wọ́n lọ sí wá sí bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀ pé kódà àwọn gbà pé àwọn tó jẹ́ pé bí àwọn tó ń gbà pé àwọn bídíà ni wọ́n gan, àfáàsùn náà gbà pé tó wá pẹ́ sí wá sí gan, ẹ lọ dáhùn wá sí wọn. So tó wá lọ wá sí ẹ tó kàn sí mọ́lúd nàbí, mọ́lúd nàbàwì, tó dẹ̀ sàlẹ̀ fún ẹ ń bẹ̀. Ẹwùjọ jímọ̀ ní sinmi àbáyẹ mọ́m, wọ́n mọ̀ sọ pé kò sí bàbá ní mọ̀ sí àkọ́ mọ̀ sí wọ́n ti rí bá aṣọ lára ni n tó darí mọ́ sí ń bẹ̀, ẹ mọ́ sí tí ọ̀dà. Ẹgẹ́ mọ̀ pé àwọn àfáà kan bẹ̀tẹ̀ pé wọ́n àyádà rẹ̀ náà tó yà àfáà súnà tẹ́ ṣe ti bá rù sí pé àfáà ni wọ́n.
Àwọn tó bá tí ọmọ ìrìn ìsìn kan ṣé wọn ní tángbà ilé ni? Kìí sáfà àti wọn nìkan lọ́mọ kéwù. So kọ́nà bàtàlá kó ṣe àánú wọn. So ètò ń dábẹ́ tí mo sọ bẹ́ẹ̀ nínú Islam, mọ́ ní àjùsùn náà tán pẹ̀pẹ̀ gan ẹ̀ láwọ́ sàlámà jádàlà kama za'amtum antum. Tàbá gbà fún yín pé ẹnìkan kó sí gbókí ní ìgan nínú Islam, ẹnìkan sọ̀rọ̀ àwọn ìmámù, ẹnìkan kó sí gbókí ní ìgan, tàbá gbà bẹ́ẹ̀ fún yín, kí ni àkídà bó ní àrísùn ṣe bá lò mátàyò azá gbáwọlẹ́ fún wọn ní oṣù bìjáàlì gbáwọlẹ́ bá ń tẹ́ sí òsìrù tá níjọba ẹ̀sẹ̀ báyìí, níjọba ẹ̀sẹ̀ báyìí, ẹ̀sẹ̀ báyìí ní tí Islam lórí ẹ̀ ní àbíkílẹ̀ nǹkan gbà lérò tẹ́ fi ṣe sẹ́ fún ní oṣù bìjáàlì ní tẹ́ fi mú kúmù pé má kírun, má ṣe báyìí. Àtà Dr. wa Sharafuddin gan tẹ mọ́rọ̀ wá níjò ní ipé o bí wọ́n ṣe gbọ́ pọ́n lọ́bẹ̀ ọ̀dá kára bá ṣàrọ̀, wọ́n sọ pé má wà bí ìyàwó mi mọ́, yàrá respect ti kúrò. Ọ̀rọ̀ yẹn késáàdì nàbí gan, késáàdì nàbí ni. Ṣé wúzúrù bí jáàlì tó ti wà ń bẹ̀, ẹ ti lẹ́yìn, ẹ ti jàró èèyàn láìsẹ́ wúzúrù, láì fún ní ẹsùn sí kankan, láì sọ pé bá lẹ́ lọ tẹ́lọ sàlàífẹ́ nìyẹn báyìí báyìí báyìí, ẹ lọ àtàtú já sí pé tọ́tọ́ òfin ní pé wo mọ́ àdọ́ mi mọ́ bí mo ti mọ̀ sí nìyẹn. Ìgbẹ̀yẹn ni pé qad tabayyana lahu almaza ad-dalil al-burhan, pé ẹ̀rí ó ṣe kí ni ó ti yàn sí kódà wọ́n ni mọ́ wàdó òun mọ́, mo ti lọ mìíràn ọ̀rọ̀ bẹ́ẹ̀ àṣẹ ẹ̀gbọ́gbọ́ ẹ̀lọ́lẹ̀ kankan rí dé o pé ẹ lọ ní ìgbà. Even ájúrù ń tẹ́jì gan ní tó kó sí fídíà gan ara sí ájúrù rẹ̀ ètò rìnlẹ̀ jù lọ́nà afá sára gẹ́gẹ́ pé ká ní ájúrù yẹn yóò bá wúlò fún ìnìkan mọ̀ sílẹ̀ tó wá nípa wúlò fún mọ́ instead ẹnìyẹn tí ó fi mọ́ mọ̀ràrá ń bẹ̀ tó mọ́ kó sákèsí tó gbé Ọlọ́run nípa fàdákì fanàdíkírọ́ wọn fọ́ mìíràn rí ànábì tó yẹ kìtọ́ọ̀bù yẹ lè nàbí tó lè bá tó pa náà sínú rí ànábì máa rán àwọn mùsùlùmí létí ìtàn mọ̀ tẹ́lẹ̀ rán létí tí ọmọ tó rán létí ẹ̀ tó pé ìsìnrántí rẹ̀ fún wọn yẹn yóò wúlò fún wọn ní gbogbo gbà. Làbá fi gbogbo à ká ní ọba ṣe pé ẹni tó ṣáájú fún yìí kò tó dán lóhùn nígbà lọ́n ti ẹni tó padà máa ṣe fún kó lè bá jẹ́ kẹ́ni, kó lè bá dájú pé yóò ṣe kẹ́ni yóò mọ̀ nípa sísí yẹn wọ́n sá ní wa. Now ẹ wá fi hàn kan tí bàbá imam wípé àwọn ni wọ́n lé kò ní ọjà gbó níbi ẹ̀wúdà wà bó ṣe lọ náà ni pé ká máa wádìí ohun gbogbo dájú, ká máa wádìí ohun gbogbo dájú ká tó máa sọ ìdájọ́ lórí ẹ̀.
Káàsì máa sòótọ́
Tí wọ́n lé ìbìrì káwọ́ wọ́n sọ ìdáadáa, wọ́n kàn ní ẹ máa lọ.
Ẹ máa sòótọ́ lórí ọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Á tó sọ̀rọ̀ pé ní prógrámù tó ti máa ń wá, wọ́n sọ fún báyìí pé bàbá ìmáàmù wọ́n náà àbúṣe wọn wà prógrámù rí. Sí wa akọ̀tẹ̀ sí tẹ̀ mọ́ sí lálẹ́jọ́ ìjọ Wednesday tán wálẹ̀ kan yẹn.
Ìjọ wa bẹ́ẹ̀.
Àbẹ́ bẹ̀rẹ̀ tó wá yẹn. Ẹ tó wo wọ́n ti bí wọ́n sọ̀kalẹ̀, wọ́n ti tàrà zálà. Bí wọ́n sì sọ̀kalẹ̀ lórí mọ̀kọ́mọ̀ tí wọ́n wà yẹn, mọ̀ bọ́ máa padà wá síbẹ̀ tó ti bẹ́yẹn.
Ó ní no sand. Àbí sí ọ̀sọ̀rọ̀ ni. Tí ọba sọ̀rọ̀ ẹ̀dá kan, ẹ jẹ́ ká mọ̀ wá tí rí ọmọ ìyá kan tó ní no sand. Kí ni ẹ?
So mo ti gbọ́lá sí lọ́nà ẹ̀ pé wọn ò wá wúlò àbúṣe lọ rí, àbàdà wọn ò wá rí. So ìgbà tí wọ́n wá dé, Tí wọ́n wá rí.
Tíjọ́ Wednesday yẹn wá.
So bàtà wá dé, tó wá dé, tó wá wọ́n pé à èyí tẹ́ ẹ̀ lo mọ́sídìí o, bẹ̀ látọ̀rẹ̀ ẹ̀rọ tó kẹsẹ́ yìí nìkan o, gbogbo àti mọ́sálásí, àwọn mọ́sálásí tún bẹ́ẹ̀ ni, wọ́n ti múnà bẹ́ẹ̀ ni, gbogbo yín ẹ wá rí wa, tọ́dẹ̀ kòwú dá wà búṣìrọ̀ ní ìbá mọ́tìlì tó kó náà sínú. Tọ́dẹ̀ ẹgbẹ́ wa Dr. Sharafdeen àbísọ̀ ọ̀nà wàrọ̀ á kí wọ́n yọjú.
Àbí kan kọ lẹ́tà.
Tàbí àtàbí kọ́kọ́ lẹ́tà àbí.
Wọ́n ti
So wọ́n dẹ̀ ní wọn yọjú wọn dẹ̀ kọ́ lẹ́tà. Èyí sì kéré níbi láyé rẹ o. Èyí kéré ní ayé rẹ, wọ́n dẹ̀ pé tó bá ti rí bẹ́ẹ̀, àjẹ́ pé ẹmọ fọ́ mọ́ra yín. Kò sí bí ètí ṣe bẹ́ẹ̀. Kódà máa lẹ́ fún ní example tó wà lára òǹkàlùkù náà. Ṣe bí àmọ́ lọ kírun ní àwọn mọ́sálásí. Àìmọ́ mọ́sálásí tó já sí pé ẹ́ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ báyìí kò sẹ́ni tó lè ṣe ìmáàmù lórí ìmáàmù mi. Ṣe bí bàbá ìmáàmù kírun lẹ́yìn dọ́kítọ̀ níjọ́ tó ń lọ sí alkọ̀ yẹn. Níjọ́ tí wọ́n lọ sí
Alkọ̀ Wednesday.
Níjọ́ tí wọ́n lọ sí alkọ̀ Wednesday, níjọ́ tí wọ́n gbọ́ wá sí. Sáwọn ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ ìní wọ́n lọ gbọ́ ní lẹ́kṣọ̀ yẹn níjọ́ Wednesday yẹn. Wọ́n tún dúró lẹ́yìn dọ́kítọ̀ kírun. Àá. Kúrẹ̀ yìí gan ẹ̀ lẹ́gbàá. Kúrẹ̀ nínú tá mọ̀mọ́ ṣe káwọn ẹja filẹ̀. Kúrẹ̀ nínú tá mọ̀mọ́ tó wọ́n sọ́ọ̀fù gẹ́gẹ́ bí záàtì ni pé kò sẹ́ni bọ́ọ̀dì láyé ní wọ́n mọ́sí wọn. Níwà kí bàbá dọ́kítọ̀ wọn á ní wọn tí tètè jáde. Ẹnìkan wà gbẹ́nu dúró, kò lè sí, kò lè sẹ̀ láyé.
Bàbá dẹ̀ dúró pẹ̀lú tẹríba, wọ́n dẹ̀ kí lẹ́yìn wọn, kò sí wàhálà. So ìsà pẹ̀lú gbogbo lọ síbẹ̀ yẹn, ṣe bí níjọ́ náà agbọ́pọ̀ mọ̀ yá kan náà ọlọ́fẹ́ tó kún wọn létí pé kí wọ́n ṣe kíni, kí wọ́n ẹgbẹ́ bàbá ti dé kó pé wọn, bí wọ́n pè wọ́n náà wọ́n dẹ̀ sọ̀rọ̀. Ìwá ó pé torí kórìíra yẹn ilẹ̀ wá fi yẹn kúrò láàkórí bẹ́ẹ̀. Bá tí wọ́n yọjú ìyẹn kí láàyẹn àyà rẹ̀ yẹn náà bí tó kápọ̀ ṣe sọ lórí ẹni tí wọ́n ti gbọ́ àṣẹ rẹ̀, rules and regulation rẹ̀, wọ́n lè decide náà kò dẹ́ bọ́ sábúrú. So ìyẹn ló wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, níbi ọ̀rọ̀ bàbá ìmáàmù sí ọ̀rọ̀ dọ̀tọ̀, wọ́n mọ́ sọ mìíràn ọ̀rọ̀ pé àwọn bàbá ìmáàmù ní à ń gba bàbá wa dọ́tọ̀ ní àfà. Kúrò bàbá wọn fi kún pé àwọn ni wọ́n gbà lọ́mọké ó ti yá.
Ó sì máa ń rànú lẹ́tọ̀ wọn.
Ìdè máa ní lẹ́tọ̀ wọn dáadáa pé bí àṣà àfà wa. So wọ́n Lẹ́kì wọn ò sì dùn wọn sí, wọ́n sì máa pọ́n lé gbogbo ìgbà wọn pọ́n wọn lé. So yíṣà ẹ̀ẹ́dẹ̀ rí nínú àṣìṣe kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ tó máa sọ bẹ́ẹ̀ pé ah, ẹni wọ́n ti gbọ́ rí tó máa sọ pé àwọn àgbà láàfà wọn gbà lọ́wọ́ kí sẹ́ni tí ó bá gbà wọn láàfà ní ọmọ sọ̀rọ̀ báyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kẹ́ fi mọ ẹ̀sámpù rẹ̀, níjọ́ tí gbogbo kéèsì tó ṣẹlẹ̀ tí Dr. Asoro láti wò tí wọ́n wá sọ́kùnmọ́sọ̀ pẹ̀lú bàbá imam láti sọ àlàyé, láti yanjú gbogbo ọ̀rọ̀ tó ti gbé lọ́kọ̀ tẹ́lẹ̀ pé à ń bọ̀ báyìí báyìí o, tó mẹ́ni wà ń bẹ̀, Sheikh Rashid wà ń bẹ̀, àbẹ́mọ̀ Sheikh Wasalawo díẹ̀ wà ń bẹ̀, àtàwọn ìyàkọ̀ kan wà ń bẹ̀, àti Dr.
Ṣé ká níbo wà ń bẹ̀?
Sheikh Ali wà ń bẹ̀, Dr. Mẹ́ni wà ń bẹ̀, tí wọ́n lọ Dr. Al Medina, dọ́tọ̀ mọ́ jáde sí wọn. Àà Ó ní fẹ́ ṣàtúnṣe èyí ń gẹ́gẹ́ lọ́dọ̀ àwọn kò ní ó sì yanjú ẹ̀, kò ní ó sì yanjú ẹ̀.
Ó ti fẹ́ ṣàtúnṣe.
Ẹ wá dé lónìí yí pé àwọn bàbá wa tó ń gbìyànjú dáadáa yìí, àtúnṣe yìí, àwọn ọ̀lẹ́ wá Lẹ́fí tí pé wọ́n sì báyìí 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 báyìí. So wọ́n nífẹ̀ẹ́ dọ́tọ̀ pẹ̀lú àìsàn tó mú wá yẹn, wọ́n sì kíni, wọ́n sì dúró tí wọn tó bá nífẹ̀ẹ́ wọn ni alcohol tí wọ́n lọ wọ́n ń bọ̀, tó bá nífẹ̀ẹ́ wọn ni ìpàíjà tán ni wọ́n lọ, wọ́n yẹ kí mọ̀mù lọ lọ, wọ́n kà kó ṣe kí wọ́n já mọ́. Kúrò ní ìjọ èmi wà ń bẹ̀, mo wà ń bẹ̀ lọ́fíìsì kan bá wọn lọ sí gbogbo Nàìjíríà ni bàbá ní kúrò táwọn bá débẹ̀ tí lọ́tọ̀ bá sọ wípé àbí tí wọ́n bá mú pàdé dọ́kítọ̀ tí bàbá tí bá tọ̀ ń gbà yẹn náà pé lẹ́nu bàbá wọn sọ, bàbá ní pé ọyá ìyá Yunus jókòó bẹ́ẹ̀, àwọn jókòó, ìyá Yunus dìde, àwọn dìde, pé kí ni gbẹ̀gbẹ̀ àmọ́ lára kan gbà pé á dọ́tọ̀ sẹ́yìn yìí di aṣáájú mi ni wọ́n. Èmi wà bẹ́ gẹ́gẹ́ mo fi jẹ́ àmì gbọ́ ní tó bá sọ báyìí pé tí wọ́n pa àwọn lókọ pé Yunus jókòó, àwọn jókòó, Yunus dìde, àwọn dìde, látara àkóse. So yíṣà ìyẹn níbi abala muamala dókítọ̀ pẹ̀lú bàbá ìmáàmù nìyẹn. Wọ́n muamala wọn ọwà tó yíbà táwọn sísí wọn, àwọn ní wọ́n lo pé ìṣesí wọn tí wọ́n ti tí wọ́n bá wọn wà páàsì, tí wọ́n fún wọn ní sóbì tàwíl, tí wọ́n lè fún wọn ní sóbì jáàlì, tí wọ́n lè lọ gbìyànjú láti ṣe wáàsí fún wọn báyìí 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 bẹ́ẹ̀ ni, sorry, tí wọ́n fún wọn láwọn excuses, tí wọ́n sì fún wọn láwọn àlàyé lórí ẹ̀ pé à ẹ má ṣe báyìí, a mọ̀ ṣùgbọ́n láàjẹ́ kódà wa gan ààrí tí ẹ̀kẹ́ ṣe, kódà kò lókun sọ gan òun rí tí ẹ̀kẹ́ mọ̀ sí báyìí, a sì gbà ní ilé kan ẹ̀sìn ẹ̀kan ẹ̀sìn fọ́ kò jáde sọ́nà kan máa ṣe bẹ́ẹ̀ ni ṣùgbọ́n à ń bẹ̀rẹ̀ létí rẹ̀ tó wọ́n nígbà ní fíà jẹ àwọn èèyàn kan o àtàyè bá hàn rọ̀súlà títà fi tó ti kò ti jẹ́ ìṣesí wọn bá jẹ́ ní mọ́dá Islam mọ́dá sọ́tà pépè àkídà àtàkùn àkídà sálàfù mọ́dá ju ẹni yẹn náà pé o lè lè yẹn, o lè sọ pé lẹ́sẹ̀ lè yẹn, o lè sọ pé bẹ́ẹ̀ ẹni báyìí lè yẹn tí tó fi fún ní àwọn àlàyé lórí rẹ̀. Àyàfi tó bá clear sí lójúkù tí kú fún ìbá ti wà bá wà. So yíṣà màmálà wọn màmálà tó wà tó yí bá ní. So èyí tá a rí níbi àwọn àlámọ̀rí yẹn ní ṣókí nìyẹn. So yíṣà mo tá wá sọ yìí, tàbá tó súnmọ́ ọ̀rọ̀ mọ́kà ìlágbà mi tó ẹgbẹ́ kọ́ láti wà ń bẹ̀ bẹ́ẹ̀ àṣejù wà ń bẹ̀ mina Shaitan látọ̀dọ̀ ìṣòro ti wà wọ́n tó wá sí ilé bẹ̀ mina Allah ọ̀nà ta'ala ó fi yìí sí àtúnṣe sí gbogbo wa kọ́sànú wa. Wọ́n bá wà bàbá wa imam, ṣùgbọ́n wọ́n tí wọ́n sọ kalẹ̀ yìí níbi àwọn tẹ́fì kàn wọ́n níbi àwọn kéèsì mọ́ní àjì yẹn fi dá ẹ̀dẹ̀ àbòwò ìlà lẹ́lẹ́tì kọ́dìrì yẹn tó wá já sí pé ẹ fẹ́ gbà pé bídíà náà ni láti bàdá, ẹ mú ọ̀nà tó jẹ́ bídíà wà káwá ṣàlàyé rẹ̀ gẹ́gẹ́, káṣà wọnú ọ̀rọ̀ gẹ́gẹ́, káṣà wọnú kí ó gẹ́gẹ́ pé bẹ́ẹ̀ tí ń sàámà láìjọ ìbí ẹ̀dẹ́ láìjọ ìbí àwọn kéèsì kan yìí bó sí lélẹ̀ bó sí lélẹ̀, káwá ṣàlàyé ẹ̀gẹ́ tó jẹ́ báyìí. Àwọn arètí ẹ̀ pé mímọ̀ ni àwọn ẹ̀sìn pé tàbí sọ yìí náà ẹ̀rí pé asàlàyé tá a fáwà lórí ẹ̀ nípa mímọ̀ náà ni wọ́n máa tààlà kó sàgbọ́n mímọ̀ fún ẹnìkan wa. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khairan jazaa. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Àwọn pé tó pọ̀ jù nínú àwọn alámọ̀rin ó náà ni àwọn afáwa Abbas Yusuf Arárọ̀mí Onídẹ̀wò.
Torí mọ́lẹ́kọ̀ọ́ kan Ẹ máa ṣe àìtí tí ilé wọlé wa.
Onídẹ̀wò.
Àfáwà Abbas Yusuf Arárọ̀mí onídẹ̀wọ̀rẹ́. So àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀nà ìjọba wa yẹjú yẹn ẹbí àti ọsíwájú. Àfáà ni Dr. Sharafu jẹ́ fún wa, ọmọ kí ó ní wá. Imam Ògbómọ̀ṣọ́ náà àfáà ni wọ́n jẹ́ fún wa. So tí àwọn àgbọ́yé àti àìgbọ́ra-ẹni-yé bá wá ń ṣẹlẹ̀ láàrin àwọn àfáà méjì kankan, àwọn adájọ́ ọmọ kí agbọ́lọ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká bá wọn lò pẹ̀lú làákàì, ká bá wọn pẹ̀lú dáadáa. Ọgbọ́n ọ̀jẹ́ yí pé àwa láti máa dá sáwọn nǹkan yẹ́ rí pé nínú ọ̀rọ̀ àfáà wa Nurudeen Al-Adawi, ó hàn bẹ́ẹ̀ pé àwọn kankan níbẹ̀ tẹ́ pé láàrin dókítà sí imam, àwọn ni wọ́n ń kọ́ sí àwọn wàhálà kan. Torí pé àfáà Nurudeen sọ bí ọ̀rọ̀ pé àwọn lọ bá bàbá gbá, ẹ má ti máa ṣe sànáwù sànáwù ni pé ẹ ń sẹ́yìn, ẹ má ti máa yin ìmáàmù yìí pé kí ni ó à bàbá ẹni sùúrù tí wọ́n pé dókítà gbà pé ìmáàmù sì ṣe lọ sí báyìí, wọ́n ìsànáwù ẹ̀yìn lọ bá wọn pé wọ́n ìsànáwù wọn o, torí pé ẹ̀yin ń sọ ọ̀rọ̀ pé ẹ ti mọ kèèyàn níjọ́ àkọ́kọ́ táwọn lọ rí ìmáàmù bá làwọn mọ̀ pé úmọ̀ ni wọ́n, úmọ̀ ni wọ́n, tí wọ́n ní pé ẹ̀yin ní the mind pé bí ìmáàmù ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ ti rí lọ́kàn wọn rí pé ẹ ti rí pé lẹ́yìn sọ̀rọ̀ pé ẹ ti rí pé úmọ̀ ni wọ́n yẹn, pé úmọ̀ ni pé wọ́n ti ṣe arákà wọ́n ti sẹgbẹ́. So sẹ́ni wọ́n bá ti sẹgbẹ́, ẹjọ́ ò pé eléyìí ń bídí àníná àgbà títí ń sẹgbẹ́ kankan pé kíní bàbá wo sì sẹgbẹ́ kankan.
Wọ́n sọ yàtọ̀ àgbọ́ngbà pé mọ́ní àjìjọ fi sọ̀rọ̀.
Mọ́ní àjùdá mọ́ní àjù ẹgbẹ́ Tó bá ẹ wá wò ó, tó bá jẹ́ sí pé àwọn dọ̀kítọ̀rù wa wọ́n wá súnmọ́ àwọn ìmáàmù dáadáa, ìmáàmù wa rọ̀ gan.
ẹgbẹ́.
Wallahi ìjọba bá ń pa wọ́n sákèésí nínú ẹni tí wọ́n lè gbọ́ sí ẹnu ká wọ́n sọ pé mọ́ sí báyìí, sí báyìí, sí báyìí.
Àti pé wọ́n lè gbọ́.
Wọ́n gbọ́. Tó ráwà tá a jẹ́ kéékèèké yìí, báwa bá ìsà kéékèèké yìí, abágbára máa rí mi lọ́gẹ̀ pé ìmọ̀ nǹkan báyìí báyìí báyìí, wọn ò ní wò pa kiri ẹwẹ́ ní ìsọ̀kan síta. Wallahi ìmáàmù wà débi pé àwọn kan ti lọ kọ̀rẹ́ tí wọ́n bí kẹrọ ẹgẹ́ tí kẹrọ tí wọ́n ń kà yẹn gẹ́gẹ́ kò sí ìwáyà fún ètí ìmáàmù ń kà o, ṣùgbọ́n kẹrọ yẹn wọ́n wò pé tó wà mọ̀ ṣẹ̀rọ̀ lọ́dọ̀ wa tó yẹ pé àwọn èèyàn wò bá kí ni ìmáàmù ń kà lè yìí, wọ́n sì lọ. Wallahi ìmáàmù sì gbà kan wọ́n gbà níbi tẹ́ mọ̀ pé nǹkan yìí wọ́n jẹ́ ni tí wọ́n rọ̀ fún dòdòdé. Abẹ́lẹ́wọ̀n ọba àdékẹ́ Ọlọ́run kó jẹ́ kárí wọn pẹ́. Àwọn afáwà Dr. Sharafuddin Gbadebo, Ọlọ́run jẹ́ Kẹ́mi tí wọ́n mú ògùn. Gbogbo àwọn afáwà wa, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn dáadáa. Ìdí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ láàrin àwọn afáà ní tí ó gbọ́lọ̀ mọ́ ọdún máwọn ọmọ kí wọ́n lónìí. Àwọn àfáà yóò ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Ọ̀dà tó tẹ́yìn bá ń sọ̀rọ̀ pé Dr. Sharaf, ìmáàmù àti Dr. Sharaf, ẹ sọ àwọn àfáà kan nínú àwọn àfáà sónà l'Ógbómọ̀ṣọ́ tó yẹ sí pé wọ́n ní àlákọ̀ pẹ̀lú. Àti gbogbo wọn náà ní wọ́n dá gbogbo àwọn àfáà ti bẹ́nu l'Ógbómọ̀ṣọ́ tó jẹ́ àfáà sónà tó sọ.
Wọ́n náà wọ́n ṣe bídíà.
Ṣé gbogbo wọn náà wọ́n ṣe bídíà? Tí wọ́n bá ṣe bídíà, gbogbo àwọn àfáà yòókù ẹ̀yẹ jáde sọ fún wa pé àwọn yòókù kò sí èdè dùn ẹ́ ní Ikhwanul Muslimin ni wọ́n. Gbọ́dá jẹ́ pé wú mufti ní Ikhwanul Muslimin.
Ọ̀rọ̀ tánu.
So ọ̀rọ̀ títán gbogbo àwọn yòókù náà Ikhwanul Muslimin náà kọ́nà kó sáà ẹnì kọ̀ọ̀kan wa, so kọ́nà kó síjú àánú wò wa. Àwọn afá àtàbà sọ̀rọ̀ ní Ọlọ́run dákun mọ́sà bá sàlékún mọ́ yín. Gbogbo ara ilé àtàràtà mẹ́rẹ̀ẹ́ta jọba kiri náà, gbogbo alárí fáyídà mú bẹ́ wípé ọ̀rọ̀ yìí kìí sọ̀rọ̀ aláìmọ̀kan. Ọlọ́run ọba àlekẹ́ alákòóso afẹ́ ní kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.